Bàbá, yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí a ní lónìí. Lẹ́ẹ̀kan sí, gba ọpẹ́ wa.
Otɔ, mi ɖɔ nu do na jɔmiɔn he a na mi egbe, yi okpɛ mitɔn.
Gba ìyìn wa.
Yi kpikpa mitɔn.
Lónìí, jẹ́ kí iná kó wọnú egungun wa.
Egbe, miyɔn ni biɔ oxu mitɔn lɛ mɛ.
Kí ayé wa yí padà sí rere.
Ayihɔn mitɔn ni ɖiɔ do ɖagbe ji.
Kó o lè rí wa lò dọ́jọ́ alẹ́.
A ni mɔ mi zan jɛ hwejayi.
Ní orúkọ Jésù Olúwa wa.
To Jesu Oklunɔ sin yinkɔ mɛ.
Ṣí Bíbélì ẹ sí Jeremáyà orí 20.
Hun owe wiwe towe do owe Jeremi tɔn ta 20.
Mo fẹ́ ka ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 9.
Un jlo na xia afɔ 7 jɛ 9.
Olúwa, ìwọ ti fi ọ̀rọ̀ rọ̀ mí, èmi sì gba rírọ̀.
Hiɛ ko yi oxo do bɔ mi bɔ nyɛ ko sɔ bɔ.
Ìwọ lé agbára jù mí lọ.
Hiɛ ɖo huhlɔn hugan mi.
O sì borí mi.
A sɔ ɖu to ji e.
Èmi di ẹni ìyọsùtì sí lójoojúmọ́.
Nyɛ nyi mɛ ye tun ahwan egbe sɔ egbe sɔ.
Gbogbo wọn ní ń gàn mí.
Ye mɛ kpo wɛ to vivlɛ mi ko.
Nítorí láti ìgbà tí mo ti sọ̀rọ̀.
Na hwenu nyɛ ko ɖɔ xo.
Èmi kígbe.
Nyɛ daxwa.
Mo ké.
Nyɛ daxwa.
Ìwà agbára àti ìparun.
Huhlɔn kpodo vasudo kpo.
Nítorí a sọ ọ̀rọ̀ Olúwa dohun ẹ̀gàn àti ìtìjú fún mi lójoojúmọ́.
Na ye hɛn oxo Jiwheyɛwhe tɔn zun ovlɛko kpodo ahwan kpo na mi egbe sɔ egbe sɔ.
Nítorí náà mo sì wí pé.
Enɛ wutu nyɛ ɖɔ mɔ.
Èmi kì yóò mú ní rántí rẹ̀.
Nyɛ ma na sɔ flin ba.
Èmi kì yóò sì sọ̀rọ̀ ní orúkọ rẹ̀ mọ́.
Nyɛ ma na sɔ ɖɔ xo to nyikɔ etɔn mɛ ba.
Ṣùgbọ́n.
Shigba.
Ọ̀rọ̀ rẹ̀ ń bẹ bí iná tí ń jó nínú mi.
Oxo lɔ taidi miyɔn he to jiji to nyɛ mɛ.
Tí a sé mọ́ inú egungun mi.
Ehe ye ze sɛ ɖo do oxu ce lɛ cɛncɛn.
Ṣo mọ ìtumọ̀ yẹn?
A nyɔ tinmɛ etɔn?
A sé iná yẹn mọ́bẹ̀. Bí iná yẹn bá fẹ́ jáde fòkì, kò lè jáde, kò síbi tó fẹ́ gbà.
Ye ze sɛ ɖo do xu lɔ cɛncɛn, ma gan tɔn.
A tilẹ̀kùn mọ́ iná sínú ẹ̀.
Ye su hɔn do miyɔn lɔ d'e mɛ.
Ó sì rẹ̀ mí láti pa á mọ́ra.
Agbɔ kpe mi na do cɔn do.
Èmi kò lè ṣe é.
Nyɛ ma sigan ze sɛ ɖo.
Nítorí tí mo gbọ́ ẹ̀gàn ọ̀pọ̀lọpọ̀.
Na un se vlɛko susu gege.
Ìdààmú níhà gbogbo.
Un sɔ mɔ tukla to fi kpokpo.
Wọ́n wí pé.
Ye ɖɔ ɖɔ.
Fi sùn, àwa ó sì fi sùn.
Ɛhɛn, jɛ hwɛ etɔn, nyɛ na sɔ jɛ hwɛ etɔn.
Jẹ́ á dúró ńbẹ̀ yẹn.
Mi nɔte to finɛ.
Ìdí tó jẹ́ n ka bẹ̀ ni pé ó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ 7.
Nu e wutu un do xia finɛ wɛ nyi ɖɔ e kan do kpɔ kpo afɔ 7tɔ lɔ kpo.
Mo ń bá yín sọ̀rọ̀ lónìí lórí iná nínú egungun, fire in the bone.
Un to ɖiɖɔ na we ɖɔ miyɔn to oxu cɛncɛn.
Gẹ́gẹ́ bí wòlíì Jeremáyà.
Kɛɖɛ ɖi ɖɔɖayiɖɔtɔ Jeremi.
Ẹnikẹ́ni tá a bá ti gbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ nípasẹ̀ Jésù Kristi, ó ti di ìránṣẹ́ Ọlọ́run o.
Mɛɖekpekpe ye hwlɛngan sɔn nylando mɛ gbɔn Jesu dali ko lɛzun mɛɖiɖe Jiwheyɛwhe tɔn.
Ẹni tá a pè láti fi ọ̀nà ìgbàlà hàn àwọn ènìyàn.
Mɛ ye ylɔ na do do hwlɛngan li xia mɛ lɛ.
Eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọjọ́ orí o.
Ehe ma ɖo nuɖekpekpe na wa kpodo oxwe to ta kpo.
Tẹ́ bá ka ìwé Jeremáyà orí 1 láti ẹsẹ̀ 5 sí 7.
Eyin ɖɔ mi xia owe Jeremi tɔn e ta 1 jɛ 7.
Nígbà tí Ọlọ́run pe Jeremáyà.
Hwenu e Jiwheyɛwhe ylɔ Jeremi.
Ó ní má pè mí, ọmọdé ni mí, mo kéré pọ̀.
E ɖɔ na Jiwheyɛwhe ɖɔ a ylɔ mi blo lɛ, yɔkpɔvu wɛ nyi mi, un hwe gbawu.
Mo kéré pọ̀.
Un hwe.
Mi ò lè sọ̀rọ̀.
Ma sigan ɖɔ xo.
Ọlọ́run ní má sọ bẹ́ẹ̀ mọ́.
Oklunɔ ɖɔ a sɔ ɖɔ mɔ ba blo.
Láti inú oyún mo ti mọ̀ ọ́ pé ó wúlò fún mi.
Sɔn xo iya towe sin adɔ mɛ wɛ un ko nyɔ ɖɔ a wulo na mi.
Bákan náà, tó bá ka ìwé Orin Dáfídì orí 92.
Eyin ɖɔ a xia owe Davidi tɔn 92.
Láti ẹsẹ̀ 13 to 14.
Bɛ sɔn afɔ 13 jɛ 14.
Ọlọ́run sọ wípé nígbà ó bá dàgbà tán tó dògbó, ó tún máa wúlò.
Jiwheyɛwhe ɖɔ ɖɔ hwenu a hwɛn kpo bo yin mɛxo, a na sɔ wa vi zinzan.
Iná nínú egungun.
Miyɔn to oxu cɛncɛn.
Ibi a kà yìí.
Fi e mi xia yi.
Nǹkan kan ló ṣẹlẹ̀ ńbẹ̀ o.
Nuɖe jɔ to finɛ.
Tó sì ṣẹlẹ̀ sí ìwọ náà rí.
Bɔ e gan jɔ do hiɛsu go kpɔn.
Ẹ má gbàgbé pé lábẹ́ ìpàdé yìí, àwọn ọmọ Ọlọ́run là ń bá sọ̀rọ̀.
Ma wɔnji blo, to kplikpli e glɔ, ovi Jiwheyɛwhe tɔn lɛ xo ɖɔ mi te.
A rí i pé nínú ayé wa, eku ò ké bí eku, Ẹyẹ ò fọ̀n bí ẹyẹ, èèyàn náà ò fọ̀n bí èèyàn.
Mi mɔ ɖɔ to gbɛzan mitɔn mɛ, oxɛ ma do gbe ɖi oxɛ, kanlin ma do gbe ɖi kanlin, gbɛtɔ ma sɔ ɖɔ xo ɖi gbɛtɔ.
Gbogbo wa la mọ̀ pé kì í ṣe bó ṣe yẹ ká rí la rí, àárí dáa pa.
Mɛ lɛ kpo wɛ nyɛ ɖɔ e ma jɛ ɖe mi te ɖo, e ma jɛ ɖo mɔ.
Gbogbo ìgbà mo máa ń jókòó máa rò pé Olúwa.
Nɔ sin ayi hweɖelɛnu bo nɔ kanbiɔ Oklunɔ ɖɔ.
Pẹ̀lú tí mò ń kà nínú Bíbélì yìí.
Kpodo nu e xia nyɛ te to wewiwe mɛ kpo.
Bí àwọn èèyàn ṣe gbé ìgbésí ayé Kìrìsìtẹ́nì wọn.
Ɖe mɛ lɛ zan gbɛzan yise tɔn ɖo ɖayi.
Mo wá wò pẹ̀lú ìgbésí ayé mi.
Un wa kpɔn kpodo gbɛzan ce kpo.
Ṣé tèmi bá dé ọ̀run?
Eyin ɖɔ nyɛ jɛ lɔn.
Ṣé màá rí ibi dé sí?
Bɛ ye na mɔ tɛnmɛ ya?
Ẹnìkan rí Pọ́ọ̀lù nínú ìran.
Mɛɖe mɔ Paul apɔsteli to numimɔ mɛ.
Olúwa fi Pọ́ọ̀lù àpọ́stélì hàn nínú ìran.
Jiwheyɛwhe do numimɔ xia mɛɖe bɔ e mɔ Paul apɔsteli.
Ó lóun á rí Pọ́ọ̀lù àpọ́stélì níjọba ọ̀run.
E ɖɔ emi mɔ ɛ to olɔn wiwe mɛ.
Ó ní Pọ́ọ̀lù àpọ́stélì wá sọ wípé.
E wa ɖɔ nɛ mi ɖɔ.
Tóun bá mọ̀ wípé ògo tó tó báyìí ní dúró de lọ́run, ó ì bá ṣe ju tó ṣe lọ.
Eyin ɖɔ emi yɔnɛn ɖɔ gigo lenkɔtɔn to te kpɔn emi to lɔn mɛ, emi na wa azɔn hugan ɖe emi wa ɖo.
Nínú ògo ńlá ló wà.
Gigo ɖaxo mɛ sɔ te mɔ.
Ó tún wá ń kábàámọ̀ pé.
E sɔ to ɖiɖɔ ɖɔ e ma kpe.
Àṣé n tójú tó tóbi tó báyìí ló ń dúró dè mí.
A bɛ nu mɔnkɔtɔn, nu ɖaxo mɔnkɔtɔn te kpɔn mi ɖayi.
Tí n bá wá mọ̀ ní.
Eyin ɖɔ nyɔnɛn ɖɔ gigo ɖaxo mɔnkɔtɔn te kpɔn mi.
N bá tó ṣe jù báyìí lọ.
Na tlɛ ko sɔ basi hugan mɔ.
Mo wá jókòó, mo rò pé.
Un wa sin ayi bo wa lɛn ɖɔ.
Wàhálà wà o.
Tukla tin mɔ.
Pọ́ọ̀lù àpọ́stélì tí wọ́n ló sọ̀rọ̀ yìí.
Paul apɔsteli he ye ɖɔ e ɖɔ xo he.
Ẹ mọ̀ pé láti Ìṣe Àwọn Àpọ́stélì orí 9 tá a ti gba ọkàn rẹ̀ là.
Sɔn Walɔ Apɔsteli lɛ tɔn ta 9 he ye ko hwlɛn gan.
Ó gbóná jẹjẹ títí ọjọ́ ikú ẹ̀ ni.
E hunzo kaka jɛ kuzangbe.
Láti Ìṣe Àwọn Àpọ́stélì orí 9.
Bɛ sɔn ta 9tɔ Walɔ Apɔsteli lɛ tɔn.
Bí ìbá ṣe orí 10 àti orí 11.
Nɛ e ma nyi ta 9, ta 10 kpo ta 11
Tá a sọ̀rọ̀ díẹ̀ nípa Pétérù.
He ye ɖɔ xo kpɛɖe gbɔn Pita dali.
Láti orí 12 Pọ́ọ̀lù, orí 13 Pọ́ọ̀lù.
Bɛ sɔn afɔ ta e kpo lɛ kpo Pɔlu kɛɖɛ wɛ.
Róòmù Pọ́ọ̀lù, Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kejì.
Oweta ehe bɔ de go lɛ kpo.
Gàlátíà, Éfésù, Fílípì.
Weta e ɖɔ ye te lɛ kpo.
Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù.
Pɔlu kɛɖɛ wɛ.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Mo wá rí i pé iná tó wà nù wọn ò sí nù àwa.
Un wa mɔ ɖɔ miyɔn he to ye lɛ mɛ ma tin to miwlɛ mɛ.
Ẹ̀bẹ̀ ni mo ń bi Ọlọ́run, àánú ni mo ń bẹ̀ ẹ́ fún.
Un to vɛvɛ bo to lɛblanu biɔ.
Kó sáà fún wa láàyè níjọba rẹ̀.
Ni sa na mi tɛnmɛ to ahɔluɖu lɔ mɛ.
Níbi tí Jeremáyà ti ń jẹ́ iṣẹ́ Olúwa.
Fie Jeremi to xo ɖɔ te fi.
Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í gàn.
Ye jɛ vivlɛ ko ji.
Wọ́n fi ṣe yẹ̀yẹ́.
Ye yi do to ayansi ko.
Yẹ̀yẹ́ lásán ló paná inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ayansi kɛɖɛ wɛ ci miyɔn sɔn mɛɖe lɛ sin yise.
Èṣù ó sá wá nǹkan kan tí ó lò fún ọ.
Satani na din nuɖekpekpe he na zan na we.
Ó gbọ́n gan o.
E nyɔ nu yi.
Tó bá rí pé ọ̀rọ̀ rẹ ò gba gidi.
Ne e mɔ ɖɔ xo towe e ma besoin zingidi.
Á wá lo ọ̀nà tó rọ̀.
E na wa kpɔn alixo he bɔawu.
Sátánì ó máa ń wò yẹn gan.
Satani nɔ kpɔn gbɛtɔ tawun.
Kò ní fi tó máa jẹ lọ̀ ọ́.
E ma gan yi nu e a ma nɔ ɖu xwle we.
Ó ti mọ̀ pé Júdásì ò fẹ́ràn obìnrin, kò gbóbìnrin wá fún un.
E ko nyɔ ɖɔ Judasi e ma yi wan na nyɔnusi, e ma ze nyɔnusi wa.
Ego ló ta sí, owó ló múmú láyà ẹ̀.
Okwɛ wɛ yin problème etɔn, kwɛ wɛ sɔ ze do ayixa etɔn mɛ.
Ó mọ̀ pé tó ń bá na owó sí, yóò dọ̀bálẹ̀ fún dọ́là.
E nyɔ ɖɔ ne emi dlɛn kwɛ do e, e na li ta ayi.
Owó lèṣù lò tó wó mọ́lẹ̀ ń tiẹ̀.
Okwɛ wɛ Satani zan bo do xo ɛ li ayi.
Sátánì wo Sámsónì títí.
Satani kpɔn Samsoni kaka.
Ó study ẹ̀ dáadáa.
E kpɔn ganji.
Eléyìí.
Ehe.
Eléyìí.
Ehe.
Pẹ̀lú anointing bó ti pọ̀ tó.
Ɖe ɖo amisisa ɖo.
Mo sọ fún yín o. Bí iná ti gbó ti le tó, omi ló ń paná.
Ɖe miyɔn sinyɛn gbɔn, osin wɛ nɔ ci.
Ìwọ.
Yɛ.
Ìwọ.
Yɛ.
Pẹ̀lú anointing.
Kpodo amisisa.
Èṣù wò títí.
Satani kpɔn kaka.
Ó wò fín.
E kpɔn kaka.
Ọkùnrin yìí fẹ́ràn obìnrin.
E mɔ ɖɔ e yi wan na nyɔnusi.
Ó fẹ́ràn obìnrin.
E yi wan na nyɔnusi.
Ṣebí ikú ogun ní pa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, òwò tádàá bá mọ̀ náà ní ká dà léyín. Awo. Tọ́ ọ bá mọ̀ jẹ, ọjọ́ kan ní ó pa ọ́.
Ahwan funfun wɛ nɔ hu ahwanfuntɔ, tɔlinlin wɛ nɔ hu tɔlintɔ. Azɔn e ohi nyɔ wa wɛ nɔ mlan nu etɔn.
Àdúrà mi ni pé ntọ́ fẹ́ jẹ tọ́ ọmọ jẹ, Ọlọ́run má jẹ́ ó pa ọ́, ohun tó o sì máa pa ò ní jẹ.
Ɖɛ ce wɛ nyi ɖɔ nu e a nyɔ ɖu bo nyɔ ɖu e ma na hu we, nu e a na sɔ ɖu bo ku a ma ɖu.
Ìtàn rí àkọ́kọ́.
Tintan.
Obìnrin.
Nyɔnsi.
Obìnrin. Ó kọ́kọ́ fẹ́ obìnrin kan, ó ní kán yí bàbá wọn fẹ́ fóun.
Samsoni e da asi tintan.
Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n fi fún best man.
To enɛ godo ye yi sɔn ɛ si.
Orí rẹ̀ ò tún pé wá.
Bo yi jo na mɛ e wa kpɔn nu.
Ẹlẹ́ẹ̀kejì, ńgbà tí wọ́n gbà ìwọ̀ lọ́wọ́ yẹn tán fún best man tó tún ronú.
Awetɔ.
Máa gbọ́ o. Tó tí Ọlọ́run bá fún ọ lágbára, ó jẹ́ ṣọ́ra, agbára lè gùn ọ́ títí ó fi wọlé ọkàn, agbára yẹn ọkàn gùn ọ́ gùn ọ́ gùn ọ́, ayé ọ̀dẹ̀ máa pàtẹ́wọ́ fún ọ, wọ́n dẹ̀ tẹ ẹni sórí kòtò. Àwọn mìíràn ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ijó lóòjò tó ìjà bọ́ síbi èṣù àtàkùn.
Eyin ɖɔ huhlɔn jɛ ji we, cɔ ɖewe ganji. Huhlɔn ye na do to sisa we kaka bɔ a na gbɔn zan ji flɛ biɔ do mɛ.
Iná kúkú ń jónú ẹ̀.
Miɔn to jiji d'e mɛ.
Ṣùgbọ́n bí iná ṣe ń jónú ẹ̀ tó.
Sɔ ɖe miɔn to jiji d'e mɛ ɖo.
Èṣù mọ̀ wípé.
Satani yɔn ɖɔ.
Ó fẹ́ràn obìnrin.
E yi wan na nyɔnsi.
Ó tún wọlé aṣẹ́wó.
E sɔ biɔ acɛwo kpa mɛ.
Wòlíì.
Ɖɔɖayiɖɔtɔ, yɛwhegan.
Ó ń wẹ̀dá níran, ó ń wẹ̀dá níran.
Jiwheyɛwhe to gbɛtɔ kpɔn.
Ọlọ́run aláwòpa ń wẹ̀dá níran.
Jiwheyɛwhe he nɔ kpɔn mɛ he nɔ ku, e to mɛ kpɔn.
Ọlọ́run sá wò báyìí, àánú rẹ̀ ń ṣe Ọlọ́run.
Jiwheyɛwhe to Samsoni kpɔn bɔ lɛblanu etɔn to wiwa ɛ.
Ibì kan wà tó máa dé nínú ìgbàgbọ́ tó oore ọ̀fẹ́ ò ní jẹ́ fún ọ mọ́.
Fi ɖe lɛ tin bɔ a na basi jɛ bɔ jɔmiɔn ma na tin na we ba.
Ibì kan wà tí èèyàn rìnrìn àjò tọ́lọ́run ò rán ni dé tí ìfòróróyàn ò ní ṣiṣẹ́ fún ọ mọ́.
Fi ɖe lɛ tin bɔ a na zinzɔnlin jɛ bɔ amisisa ma wa azɔn na we ba.
Ibì kan wà tí èèyàn máa ń rìnrìn àrèdè tí ẹ̀jẹ̀ Jésù ò ní ṣiṣẹ́ fún ni.
Fi ɖe lɛ tin bɔ ye na zan gblewa sin wa jɛ to yise mɛ bɔ hun Jesu tɔn ma wa azɔn.
Ó gbé géètì ọlọ́dànù, Ọlọ́run sàn wò.
E ze hɔntogbo bo ze yi dlan, Jiwheyɛwhe to kpinkpɔn.
Ẹ tún fún un láàyè díẹ̀.
Bɔ Jiwheyɛwhe sɔ na ɛ tɛnmɛ ɖevo.
Eventually gbà tí ó para rẹ̀.
Hwenu e na hu eɖe.
Òun yìí gòkè tiẹ̀ yìí máa ń sọ̀kalẹ̀, Samsoni máa ń sọ̀kalẹ̀ ni.
E ma nɔ xɛ aga, do wɛ e nɔ wa.
Alọ́ sọ̀kalẹ̀ sáfonífojì sórí Èlíjà ń gbé orí òkè, òun ní ìṣẹ́gun. Samsoni ń sọ̀kalẹ̀ sí àfonífojì, ó bá ìjákulẹ̀ pàdé, ó ṣubú.
Elija wɔ nɔ xɛ aga, Samsoni wɔ nɔ jɛ te wa dodo mɛ, bo sɔ nɔ jɛ ayi.
Ṣọ́ra rẹ o.
Cɔ ɖewe ganji.
Èṣù ń wò ọ́, ń ṣọ́ ọ gidi gan.
Satani to kpinkpɔn we bo sɔ to cicɔ we ganji.
Ó fẹ́ pa iná nú ẹ.
E jlo na ci miɔn xo towe mɛ tɔn.
Dẹ̀lílà ló parí Samsoni tán yányán.
Delila wɛ fo azɔn Samsoni tɔn.
Ibi tí Jeremiah ti ń jẹ́rìí.
Fi e Jeremi to.
Tó ti ń sọ nípa dídára Ọlọ́run.
Bɔ e to ɖiɖɔ nyɔnyɔn Mawu tɔn.
Èṣù wá wò pé kí ni mo fi lè pa iná ọkùnrin.
Satani wa kpɔn ɖɔ etɛ wɛ na do ci miɔn dawe tɔn.
Wọ́n wá rí i pé ó lè tètè rẹ̀wẹ̀sì tí wọ́n bá kẹ́nu bò.
E wa mɔ ɖɔ nɛ ye do winnyɛn, agbɔ na kpe, nu na cikɔ nɛ.
Sábà pé sọ pé ọmọdé ló ń kọ́ Ọlọ́run fi ń lé, Ọlọ́run mi ní fi ọ́ lẹ̀.
O ɖɔ na Jiwheyɛwhe ɖayi ɖɔ yɔkpɔvu wɛ emi, jo mi do, Jiwheyɛwhe ɖɔ ma jo we do.
Bó ṣe wá wàásù lọ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kẹ́nu bò.
Hwenu e jɛ yɛwhexo ɖɔ ji, mɛ lɛ wa jɛ vivlɛ ko ji.
Kò sí bó ṣe jẹ́ láyé, àwọn tó fẹ́ rí wí sí ọ, bó tilẹ̀ kó dáa tó, wọn ó rí wí sí ọ.
Kò si nu e a nyi to ayihɔn lɔ mɛ, kò si ɖe a na nyɔ ɖo, mɛ ye na vlɛ we ko lɛ na mɔ we vlɛ ko.
Kọ́ ọ máa fi iyán bọ́ọ̀lù, ìyẹn ò sọ pé o má lọ́tàá.
A ni to nu na mɛ lɛ kpe, enɛ ma nɔ ɖɔ a ma ɖo kɛntɔ.
Kọ́ ọ dẹ̀ wá máa sọ̀kò sáàrin ọjà, ìyẹn ò sọ pé o má lọ́rẹ̀ẹ́ tiẹ̀ o.
A ni nɔ dlan agan do axi ɖaxo mɛ, enɛ ma nɔ ɖɔ a ma sɔ ɖo xɔntɔn towe titi.
Bí Jeremiah ṣe ń ṣiṣẹ́ Olúwa tó.
Ɖe Jeremi to azɔn Jiwheyɛwhe tɔn wa ɖo.
A sì tún rí wí sí.
Ye sɔ mɔ nu ɖɔ d'e go.
Wọ́n wá ń fi ṣe yẹ̀yẹ́.
Ye wa yi do ayansi ko.
Torí pé lánìtàn ìlókun ẹṣin, kì í ṣe gbogbo nǹkan náà ni Jeremiah ní, ṣùgbọ́n lẹ́mìí Ọlọ́run.
Huhlɔn to osɔ go ganji, e ma nyi lɛ kpo wɛ Jeremi ɖo, shigba e ɖo gbigbɔ Jiwheyɛwhe tɔn.
Yẹ̀yẹ́ tí wọ́n fi ń ṣe yẹn àti ẹ̀gàn tí ń pa á mọ́ yẹn wá ń dùn ún.
Avlɛko he ye to bibasi nɛ, e wa to vivɛ nɛ.
Ó wá pinnu pé òun ò ní sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn mọ́.
E wa ma gbe ɖɔ emi ma sɔ ja ɖɔ yɛwhexo lɔ ba.
Bẹ́ṣù ṣe lé wọn náà wọlé tí ò jẹ́ ó ṣe evangelism mọ́.
Ɖe Satani nya Yesu biɔ xɔ mɛ ɖo nɛ bɔ a ma sɔ la wɛnɖagbe ba.
Ìgbà tó bá fẹ́ lọ fún evangelism.
Hwenu a ja tɔn na.
Èṣù á ní wo aṣọ ọrùn ẹ.
Lɛgba na ɖɔ na ɖɔ kpɔn avɔ e to kɔ na we.
Ṣé aṣọ tó ń tẹ́ ẹgbẹ́ rẹ tọ́lọ́run gbà fún máa wọ̀ rè?
Avɔ e nkɔgbɛ towe lɛ nɔ do ɖie he Mawu wa lɛblanu na.
Dúró ná, pẹ̀lú gbèsè rẹ, pẹ̀lú gbèsè tó jẹ́ ìgboro.
Kpodo axɔ he to kɔ na we lɛ kpo.
Ló bá dé wàá sọ pé Jésù ń gbàlà, lónígbèsè rí ó bá pàdé ẹ̀ ní ó bá hí ọ́.
Bɔ a na sɔ ɖɔ ɖɔ Jesu to mɛhwlɛngan mɔ bo na sɔ yi kpe axɔtɔnɔ to ali ji.
Nígbà tó bá faṣọ ya mọ́ ọ lára, ẹnu á wọ wòwò, ò ní lè kọrin Jésù ń gbòòrò.
Hwenu e mɛ a ɖu axɔ do kpe we to ali ji bo van awu do kɔ na we, a ma gan sɔ ɖɔ xo ba.
Pẹ̀tẹ̀ ló jókòó ni wọn náà bá gbé Bíbélì rẹ lẹ̀ ló bá ń sunkún.
A gbɔ bɔ a sin ayi bo ze Bibeli ɖ'ayi bɔ a jɛ avi vi ji.
N tí èṣù fẹ́ ṣe láyé ẹ̀ náà nù.
Nu e Satani ja bayi gbɛzan towe mɛ.
Yóò sáwọn nǹkan kan, ó lè lu ọkọ rẹ.
E na din nuɖe kpekpe he na ze
kɔ na we. Ó lè lu ọkọ rẹ o.
E gan zan asu.
Láti paná inú ẹ̀.
E gan zan asu towe na do ci miyɔn yise towe tɔn.
Ìwọ nìkan ni wà ńbẹ̀ ni.
Be yɛ co wɛ to flɛn.
Ó wà nínú àfàdúrà jagun.
A tin to ɖɛgbɛ mɛ.
Ó tún ń sakọrin.
A sɔ to han ji.
Dúró ná.
Nɔte bo.
Ó tún ń ṣe dírámà.
A sɔ to sɛni bayi.
Tí n bá mọ̀ pé rádaràda báyìí lọ́ọ́ máa ṣe, agbénikọlù ni ní ọ, aláǹgbá orí èṣù, aláǹgbá la fẹ́ sọ̀kò sí, adarí pọ́n yẹrí, òkò lọ́ọ̀ bẹ̀sù.
Ne mɔ nyɛ ɖɔ le wɛ a bayi do ɖie, un jlo na nyi, ye jlo na nyi agan do alɔtrɔ, alɔtrɔ wa ɖe ta sɛ, agan wa yi jɛ Satani go wɛ nyi xo towe.
Amúnisẹ̀ ni wo obìnrin yìí o.
A na hɛn gbɛtɔ wa nylando.
Àtijọ́ tó ti di mẹ́mbà, tó ti di akọrin, oúnjẹ mi ò kò délẹ̀ lásìkò.
Sɔn hwenu e gbɔn a ko bɛ cɔci towe lɔ yi, nuɖuɖu ma sɔ sɔgbe do gan mɛ ba.
Tí n bá sì ní gbẹ́sẹ̀ lé ọ, má ṣàkọrin mọ́ nísìn, bí ẹni pọ̀ fẹ́ mú mi kọ lọ́lọ́ ni.
Eyin ɖɔ un sɔ gbɛ ɖɔ a ma sɔ ji han to cɔci mɛ din, e na taidi ɖɔ un sɔ sɔta Jiwheyɛwhe ɖe a jan sɛn.
Tó bá ti wá wà ní practice, ọkàn rẹ̀ ò ní sí ńbẹ̀ mọ́.
Ne a wa tin to han kpli, gbigbɔ towe ma to flɛn ba.
Torí ronú tí ó bá lé.
Le na nu e na kpe we to xwegbe.
Ọkọ lè paná ẹ̀.
Asu sigan ci miyɔn towe.
Ìyàwó rẹ̀ lè paná inú ẹ̀.
Asi towe sigan ci miyɔn.
Kò sí tí èṣù ò lè lò láti paná inú ẹ̀.
Nuɖe ma tin bɔ Satani gan nɔ ma zan na gbɛtɔ na do ci miyɔn.
Bó bá gbà.
Eyin ɖɔ a yi gbe na.
Kódà tó o bá ṣọ́ra.
Ne a ma cɔ ɖewe.
Èṣù lè lo ọ̀rọ̀ kan ṣoṣo nù wàásù pásítọ̀ láti paná inú ẹ̀.
Satani sigan zan oxogbe ɖokpo gee to yɛwhexoɖɔtɔ sin xomɛ na do sigan ci miyɔn.
Mo kà nípa ìránṣẹ́ Ọlọ́run kan.
Un se gbɔn lɛngbɔtɔ ɖe dali.
Ọjọ́ tí mo ti ka ọ̀rọ̀ yẹn, mo máa ń caution ara mi.
Hwenu un xia nu lɔ, sɔn gbegbe un xia, un nɔ cɔ ɖe.
Kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ tẹ́nìkan ò ní sí ọ gbọ́.
A ma gan ɖɔ xo bɔ to mɛ lɛ cɛncɛn bɔ mɛɖe na tin bo ma ci xo lɔ se.
Sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn oníwàásù, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, sọ̀rọ̀sọ̀rọ̀ lè wà láàrin yín.
Xoɖɔtɔ wɛ yin wɛnɖagbelatɔ, shigba mɛ e to wɛnɖagbe se lɛ, oxocɔtɔ gan to ye mɛ.
Tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó máa kíyèsára nínú ọ̀rọ̀ sísọ, kó má bàa sọ̀rọ̀ sọ́wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Eyin ɖɔ xoɖɔtɔ to xo ɖɔ, ni cɔ eɖe ni gba ɖɔ xo do alɔ mɛ na xocɔtɔ lɛ.
Ọ̀rọ̀kọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ sọ́wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ìsọkúsọ ló máa já sí o.
Eyin ɖɔ oxoɖɔtɔ wa yi ci xo ɖɔ do alɔ mɛ na xocɔtɔ lɛ, e na lɛzun nuciɖɔtɔ.
Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe ń wàásù lọ́wọ́ lọ́jọ́ yẹn.
Ɖe yɛwhexoɖɔtɔ to xo ɖɔ ɖo gbe lɔ gbe.
Olúwa sọ fún un pé ẹnìkan ti kọsẹ̀ nínú ìwàásù rẹ̀.
Oklunɔ wa ɖɔ nɛ ɖɔ mɛɖe ko klɛn afɔ to yɛwhexo towe mɛ.
Ó sì rí o.
A sɔ mɔ ɛ.
Bó ṣe sọ pé ẹ jẹ́ ká gbàdúrà.
Ɖe ɖɔ mi gbɔ mi ni xo ɖɛ.
Yẹn ń gbàdúrà lọ́wọ́.
Bɔ ye to ɖɛ xo do alɔ mɛ.
Ṣe sọ pé Jésù Olúwa wa.
Ɖe ɖɔ Jesu Oklunɔ mitɔn.
Tó gbàdúrà fún ìjọ tán.
Bɔ e xo ɖɛ na agun kpo.
Táwọn yòókù ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bɔ mɛ lɛ kpo to kpɛ do.
Obìnrin kan kàn jáde ni.
Nyɔnu ɖe tɔn wa.
Pẹ̀lú Báíbù rẹ̀ ní sá lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Kpodo nyɔnu ɖe tɔn sɔn amisa mɛ bo bɛ wezun
ɖe do. Ẹ̀mí Mímọ́ ní wo onílọ́hùn.
Gbigbɔ wiwe ɖɔ nɛ ɖɔ mɛ e acɛ lɔ nɛ to yi nɛ.
Tètè gbá tì í.
Wle, ylɔ ɛ.
Ó ń lọ para ẹ̀ nìyẹn o.
E ja yi hu eɖe.
Yóò sì jáde nínú pépà lọ́la pé ọmọ ìjọ rẹ̀ kan gbà tó gbọ́ wàásù rẹ̀ tán, ó para ẹ̀.
Ye na sɔ kan, axɔlu na sɔ kan do journal mɛ ɖɔ agunvi towe ɖokpo hwenu e se yɛwhexo towe kpo e tɔn bo yi do kankɔ bo ku.
Ìránṣẹ́ Ọlọ́run wá ń wonder wípé kí ló ń sọ tó lè mú kó para ẹ̀.
Yɛwhexoɖɔtɔ wa to linlɛn ɖɔ etɛ mi ka ɖɔ bɔ e sinyɛn sɔmɔ bɔ agunvi na do yi hu eɖe.
Ẹ̀mí Mímọ́ ní àkókò ìbéèrè kọ́ lélẹ̀, gbá tì í o.
Gbigbɔ wiwe ɖɔ nɛ ɖɔ ehe ma yin kanbiɔ sin jlɛ, ylɔ ɛ bo wle hɛn.
Bí pásítọ̀ ṣe gbé Bíbélì tiẹ̀ náà sílẹ̀ tó gbá tì nù.
Ɖe pasteur wa ze Bibeli ɖ'ayi bo ylɔ ɛ.
Ó ń sáré lọ nígboro, pásítọ̀ gbá tì ní sọ, "Hey, my sister, come back, come back."
E to hinhɔn, pasteur to godo nɛ bo yi ylɔ ɛ.
Ó wẹ̀yìn báyìí, ó rí pásítọ̀ tó feré sí ni.
E kpɔn godo bo mɔ pasteur bo sɔ bɛ wezun.
Odò ní sá lọ, fẹ́ lọ kán ludò.
E E bɛ wezun jɛ yi tɔ mɛ na yi ku do tɔ.
Kó tó dé odò.
Hwɛkpo do jɛ tɔ to.
Pásítọ̀ bá a.
Pasteur kplɛ.
Ọ̀rọ̀ àmọ́ ọjọ́ ṣubú lulẹ̀.
Pasteur wle bɔ ye ja yi do kpɔ.
Wọ́n sọ fún, má para rẹ̀, má para rẹ̀.
Pasteur wa yi ɖɔ ni ɖɔ.
Má para rẹ̀.
Ma hu ɖewe blo, ma hu ɖewe blo, ma hu ɖewe blo, ma hu ɖewe blo.
Ẹkún ló bú sí.
Bɔ e bɛ avi.
Ọ̀rọ̀ tí àwọn kan gbọ́ tínú wọn dùn ló bà òun nínú jẹ́.
Oxo ɖe mɛɖe lɛ se bo ɖo xomɛhun wɛ xomɛgble na wɔ.
Òjò kan náà tó rọ̀.
Jikun ɖokpo lɔ he ja.
Sí ìrèké tí ìrèké ń dùn náà ló rọ̀ sí ewúro tí ewúro ń korò.
He ja do leke ji bɔ leke vivi, e ja do ama vivɛ ji bɔ ama vivɛ to vivɛ tɛgbɛ.
Kí ni mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí?
Etɛ un ja ɖe tɔn sɔn xo lɔ mɛ?
Tó o bá ṣọ́ra kó rìn nú ẹ̀mí, èṣù lè lo wàásù kó tó fi paná ẹ̀mí ẹ̀.
Eyin ɖɔ a ma cɔ ɖewe bo zin zɔnlin to gbigbɔ mɛ, Satani na zan yɛwhexo bo do sɔ ci miyɔn yise tɔn.
Ohun téèyàn bá ń wá lèèyàn máa ń rí.
Nu e din gbɛtɔ te wɛ gbɛtɔ nɔ mɔ.
Tó o bá ń wá àìdá nínú ayé ẹnìkan, kò ní ṣe nǹkan tó dáa lójú ẹ̀.
Eyin ɖɔ a to dindin magble to mɛɖe sin gbɛzan mɛ, e ma gan wa ɖagbe ɖekpekpe to nukun towe mɛ gbeɖe.
Iná nínú egungun.
Miyɔn to oxu cɛncɛn.
Lónìí yìí.
Egbe he.
Kó tó lọ bí.
Hwɛkpo a na do yi xwe.
Iná wọ inú egungun.
Miyɔn na biɔ oxu towe lɛ cɛncɛn.
Ntí wọ́n fẹ́ fi paná inú Jeremáyà nìyẹn, ó wá sọ̀rọ̀ kan.
Nu e ye do jlo na ci miyɔn etɔn ɖie mɔ, shigba e wa ɖɔ xo ɖe.
Òun wá pinnu pé òun ò ní wàásù mọ́.
E wa ɖɔ ɖɔ emi ma jlo na ɖɔ yɛwhexo ba.
Ṣùgbọ́n ìpinnu yìí ò ṣe é mú ṣẹ.
Shigba gbemima lɔ ma, e ma gan vi hinhɛn cɛ.
Ó ní ọ̀rọ̀ rẹ ó àfipamọ́ sínú mi gẹ́gẹ́ bí iná nínú egungun. Mo fẹ́ dákẹ́, kò ṣeé ṣe.
Ye ze xo lɔ wla do ayi oxu ce lɛ cɛncɛn taidi miyɔn, un jlo na bɔnu do, e ma vivi.
Ibi Ọlọ́run mú wa lọ nìyẹn.
Fi ɖe Jiwheyɛwhe kplan mi jɛ ɖe.
Eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọjọ́ orí rẹ o, mo sọ fún ọ lẹ́ẹ̀kan o.
Ehe ma ɖo nuɖekpekpe wa kpodo oxwe to ta towe kpo.
Iná tọ́lọ́run ó dà sínú egungun ọmọdé ni ó dà sínú egungun àgbà, ni ó dà sínú ọkùnrin, ni ó dà sínú obìnrin.
Miyɔn he Jiwheyɛwhe na flɔ do yɔkpɔvu mɛ na flɔ do mɛxo mɛ, sunnu kpo nyɔnu kpo.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwé tó kà.
E ma ɖo nuɖekpekpe wa kpodo wexɔmɛ he a yi kpo.
Kò dìgbà tó bá lọ léèwé kó tó wúlò fọ́lọ́run, kó tó gbóná fọ́lọ́run.
E ma jɛ hwenu e a yi wexɔmɛ bo se we hwɛkpo a ni do wulo na Jiwheyɛwhe.
Kódà Bíbélì wípé ìwé a tiẹ̀ máa pani, tí ìmọ̀ bá ti pọ̀, tó ò bá ṣọ́ra, ó kàn máa gbéraga náà.
Wewe ɖɔ ɖɔ nuyɔnɛn nɔ hu gbɛtɔ, eyin ɖɔ nuyɔnɛn hugan, a to ɖewe ze daga.
Gbogbo ẹni ìgbàlà lọ́lọ́run pè láti di ọba àti àlùfáà tí ó máa mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ọ̀dọ̀ àwọn èèyàn, tí ó sì máa mú ọ̀rọ̀ àwọn ènìyàn tọ̀ Ọlọ́run lọ.
Hwlɛnganvi lɛ kpo wɛ Jiwheyɛwhe ɖe nado lɛzun axɔlu kpo axɔvi kpo nado hɛn ogbɛtɔ lɛ sin xo wa Jiwheyɛwhe de, nado hɛn Jiwheyɛwhe sin xo yi gbɛtɔ lɛ de.
Lábẹ́ ìpàgọ́ yìí, Ọlọ́run fẹ́ kó o gbaná jẹ.
To kpikple he glɔ Jiwheyɛwhe jlo ɖɔ a ni wli zo.
Kó o dúró déédéé.
Bo nɔte ganji.
Kó o dúró tanda gidigba.
Bo nɔte ma sɛ afɔ.
Kó o lè kojú èṣù.
Bo na kpɔn Satani sin nukun mɛ.
Kó o kọjú ayé.
Bo na kpɔn ayihɔn sin nukun mɛ.
Kó o mú òkè wálẹ̀.
Bo na hɛn aga wa do.
Kó o pàṣẹ fún àwọn ẹ̀mí èṣù kí wọ́n sá gìrìrì.
Bɔ a ɖe gbe do gbigbɔ mawe bɔ ye na bɛ wezun.
Kó o sọ kìkì ọ̀rọ̀ kan kó fi ẹsẹ̀ múlẹ̀.
Bɔ a ɖɔ xogo ɖokpo akan bɔ e na hɛn ɖo ayi.
Kó o pàṣẹ kó fẹsẹ̀ múlẹ̀.
Bɔ a ɖe gbe bɔ e na wa azɔn.
Ọlọ́run fẹ́ kí ògo bú jáde láyé rẹ.
Jiwheyɛwhe jlo ɖɔ gigo ni tɔn sɔn gbɛzan towe mɛ wa.
Kí ìràwọ̀ rẹ jáde wá nínú ẹ̀mí.
Na sunwlɛvu towe ni tɔn sɔn gbigbɔ mɛ wa.
Mo gbọ́ nípa Charles G. Finney.
Un se gbɔn Charles Finney dali.
Màá máa sọ̀rọ̀ ẹ̀ fún yín lọ́la.
Na ɖɔ xo etɔn na mi sɔ.
Mo kà nípa ọkùnrin yẹn, inú mi dùn.
Un xia we etɔn, xomɛ ce hun.
Ọjọ́ kan.
Gbe ɖokpo.
Ó lọ síbì kan.
E yi fi ɖe.
Ó wá débi ẹ̀ ti ní ilé iṣẹ́ kan.
E jɛ azɔnxwe ɖe.
Báwọn yẹn ṣe wá rí.
Ɖe mɛ lɛ mɔ ɛ.
Wọ́n ní bàbá oníwàásù rè, bàbá oníwàásù rè.
Yɛwhexoɖɔtɔ ɖie.
Yẹn máa sọ fúnra wọn, bàbá oníwàásù ló dúró yẹn, bàbá oníwàásù ló dúró.
Yɛwhexoɖɔtɔ wɛ nɔte.
Gbogbo wọn bá sì ń sá girigirigiri
lọ sọ́dọ̀. Ye mɛ kpo wa hɔn wezun wa e de.
Ó sì ń wò wọ́n.
E to ye kpɔn.
Ó sì ń wò wọ́n.
E to ye kpɔn.
Kò sọ kìkì ọ̀rọ̀ kan.
E ma ɖɔ xo.
Láàárín ìṣẹ́jú 15.
To cɛju 20
Àwọn èèyàn tí wọ́n fi ojú kàn wọ́n, tí wọ́n ti dọ́dọ̀ rẹ̀, wọ́n lé ní 100 èèyàn.
Ye mɛ e hɔn wa e de lɛ, ye hugan 100.
Láìsí publicity, kò sí advertisement, kò sọ pé òun fẹ́ ṣèsọjí o, ó kàn kọjá lọ ní ẹ̀rí o.
E ma ɖɔ emi jlo na bayi vɔfɔnmɔ, e ma jlo na ɖɔ emi jlo na bayi sinsɛn.
Ó wá sọ wá rí páwọn èèyàn yẹn ń jáde wá.
E ju wa jɛ yi bɔ ye mɔ ɛ wɛ.
Ó wá dúró.
Ɖe e mɔ ɖɔ mɛ lɛ to tintɔn wa emi de, e wa nɔte.
Ó kàn sì ń wò wọ́n.
E nɔte bo kpinkpɔn ye.
A ó débi tí Ọlọ́run fẹ́ ká dé.
Mi na jɛ fi e Jiwheyɛwhe.
Láàárín ìṣẹ́jú 15 tí ẹ fojú kàn báyìí.
To cɛju 16 mɛ ɖe e mɔ ɛ.
Kò sọ̀rọ̀ o.
E ma ɖɔ xo.
Àwọn náà ò sọ̀rọ̀ o.
Ye lɔsu ma ɖɔ xo.
Wọ́n kàn jọ ń wòra wọn náà ni.
Ye to yeɖe lɛ kpɔn.
Lójú ẹsẹ̀, agbára sọ̀kalẹ̀.
To cɛju ɖokpo lɔ mɛ, huhlɔn jɛ te.
Wọ́n wólẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí sun ẹkún.
Ye mɛ kpo jɛ avivi ji.
Fún ẹ̀ṣẹ̀ wọn.
Na nylando yetɔn.
Ló wá gbàdúrà fún wọn.
E wa xo ɖɛ na ye.
100 èèyàn yí padà sí Jésù láì sọ̀rọ̀.
Gbɛtɔ 100 nkɔtɔn ɖiɔ lɛ ɖiɔ xodo Jesu ma se xo ɖe kpekpe.
Ibi Ọlọ́run mú wa lọ nìyẹn.
Fi e Jiwheyɛwhe kplan mi jɛ niɛ. Amen.
A lè sọ̀rọ̀ láì sọ̀rọ̀.
Mi sigan ɖɔ xo ma ɖɔ xo.
Agbára lè tinú wa ṣiṣẹ́.
Huhlɔn sigan tɔn sɔn mi mɛ wa azɔn.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Ọlọ́run fẹ́ kó dúró déédéé, kí iná kúnnú egungun ẹ, kó borí àwọn ìpèníjà ayé.
Jiwheyɛwhe jlo a ni nɔte ganji na miɔn ni gɔ oxu towe mɛ, a ni ɖu to tɛnkpɔn ayihɔn tɔn lɛ ji.
Ọlọ́run fẹ́ kó jẹ́ ntọ́lọ́run fẹ́ kó jẹ́.
Jiwheyɛwhe jlo a ni yin mɛ he e jlo a ni yin.
Kó mú ètí ọkàn Ọlọ́run ṣẹ.
Jiwheyɛwhe jlo ɖɔ a ni hɛn tito emitɔn cɛ.
Kó o lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere lẹ́yìn tó bá parí eré ìje rẹ láyé.
A ni do se kaabɔ devi ɖagbe hwenu a fo devi gbeji zɔnlin towe to ayigba ji.
Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta.
Un ma xo lɔ do atɔn.
Ẹ jẹ́ n bá sọ lórí ṣáájú dídé Ẹ̀mí Mímọ́, torí wọ́n sọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́ níbí o.
Jɛ ma ɖɔ na mi ɖɔ tintan yin jɛ nukɔn na wiwa gbigbɔ lɔ tɔn.
Ṣé ẹ rí, láìsí iná Ẹ̀mí Mímọ́ nínú ayé Kìrìsìtẹ́nì.
Ma tin gbigbɔ wiwe to yisenɔ sin gbɛzan mɛ.
Ọlọ́run má mà jẹ́ á pòfo mọ́ ni.
Jiwheyɛwhe ma ɖike mi ni gbɔ agba.
Ohun tó mú Kìrìsìtẹ́nì yàtọ̀ sáwọn onígbàgbọ́ yòókù àtàwọn ẹlẹ́sìn ayé.
Nu e hɛn Klistiani gbɔnvo na sinsɛnnɔ ɖe kpo lɛ kpodo gbɛtɔ tata lɛ kpo.
Ó ní agbára àti iná Ẹ̀mí Mímọ́.
Wɛ yin huhlɔn kpodo ozo gbigbɔ wiwe tɔn kpo.
Àwọn èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n wọn ò yàtọ̀ sáwọn tí ò lọ.
Mɛ lɛ to amisa, ye ma gbɔnvo do mɛ ma yi lɛ.
Èyí tó mú kí Kìrìsìtẹ́nì yàtọ̀ ó ní ẹni tó bá gbàgbára Ẹ̀mí Mímọ́ àti iná.
Nu e hɛn Klistiani gbɔnvo wɛ yin mɛ e yi miyɔn kpodo gbigbɔ kpo.
Àwọn gan ni Kírísítẹ́nì, àwọn gan lọmọ Ọlọ́run tọ́lọ́run mọ̀.
Ye lɛ gan wɛ yin ovi Jiwheyɛwhe tɔn he Jiwheyɛwhe yɔnɛn lɛ.
Àwọn ni ayé máa máa pè ní aláṣejù.
Ye lɛ wɛ ayihɔn na ylɔ ɖɔ wazɛjlɛgonɔ lɛ.
Torí ntọ́ normal báyìí la pè ní abnormal.
Nu e to jijlɔ ji to gbɛtɔ de wɛ yin nu e ma jlɔ to Mawu de.
Fake làwọn èèyàn ń pè ní original báyìí.
Kpayɔ lɔ wɛ mɛ lɛ ylɔ ɖɔ nujɔnu dinvie.
Nítorí pé àwọn èèyàn ò rí original rí, fake tí wọ́n rí náà ni wọ́n ń rà ní wọ́n sì ń pè ní original.
Na mɛ lɛ ma mɔ ɖagbe lɔ kpɔn, kpayɔ he ye mɔ lɔ jan ye sɔ ylɔ ɖɔ ɖagbe.
Kírísítẹ́nì ti wọ́n láyé o.
Yisenɔ ma tin to ayihɔn mɛ ba.
Wọ́n sì wọ́n nínú church.
Ye ma vi mimɔ to ayihɔn mɛ, ye ma vi mimɔ to church mɛ.
Kì í ṣe orúkọ Bíbélì, orúkọ inú Bíbélì tá à ń jẹ́ ló sọ wá di Kírísítẹ́nì.
E ma yin nyikɔ owe wiwe tɔn he mi yin wɛ hɛn mi zun Klistiani.
Agbára àti iná Ẹ̀mí Mímọ́ ló ń sọ̀yàn donígbàgbọ́ tí ọ̀run ń fẹ́.
Huhlɔn kpodo ozo gbigbɔ wiwe tɔn kpo wɛ hɛn gbɛtɔ zun Klistiani he olɔn jlo.
Ẹnìkan sọ̀rọ̀ kan.
Mɛɖe ɖɔ xo ɖe na mi.
Ó ní nǹkan méjì ó ní ìsìn Kristi fi yàtọ̀ sí gbogbo ẹ̀sìn yòókù tí ń bẹ láyé.
E ɖɔ nu awe wɛ sinsɛn Klisti tɔn do gbɔnvo na sinsɛn e kpo lɛ kpo to ayihɔn mɛ.
Ohun àkọ́kọ́ ni.
Tintan wɛ yin ɖɔ.
Oore ọ̀fẹ́.
Jɔmiɔn.
Kò sí nínú àwọn ẹ̀sìn yòókù.
E ma tin to sinsɛn e kpo lɛ kpo, sinsɛn e kpo lɛ mɛ.
Ìkejì.
Awetɔ.
Ó ní Ẹ̀mí Mímọ́.
Enɛ wɛ yin gbigbɔ wiwe.
Ẹ lè gbọ́ nínú ẹ̀sìn yòókù.
Mi ma na se to sinsɛn e kpo lɛ mɛ.
Nínú ìsìn Kristi la ti rí oore ọ̀fẹ́ gbà fún ìgbàlà tí a sì rí Ẹ̀mí Mímọ́ gbà fún agbára.
Eyin to sinsɛn Klisti tɔn mɛ mi mɔ jɔmiɔn yi na hwlɛngan bo sɔ mɔ gbigbɔ wiwe yi na huhlɔn.
Ọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́ àti iná yìí ṣe pàtàkì sí Jésù gan-an, ó sì tẹnumọ́ gidigidi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti fún àwa náà lónìí.
Oxo gbigbɔ wiwe tɔn ehe yin dandan mɛ na Klisti lɔsu bɔ e sɔ ɖe gbe etɔn bo ɖɔ xo etɔn na odevi lɛ bo sɔ ɖɔ na mi lɔsu lɛ to egbe ga.
Kí Jésù ò tó gòkè lọ sí ọ̀run.
Hwɛgbe Jesu na do xɛ aga yi olɔn.
Ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ.
E ylɔ odevi lɛ.
Nínú ìwé Lúùkù orí 24.
To owe Luku tɔn ta 24.
Ẹsẹ̀ 47 sí ẹsẹ̀ 49.
Afɔ etɔn 47 jɛ 49.
Àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerusalem lọ.
Na ye ni ɖɔ yɛwhexo wɛnɖagbe lɛnvɔjɔ tɔn to nyikɔ etɔn mɛ to to lɛ kpo mɛ bɛ sɔn Jerusalɛmu.
Ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí.
Miwlɛ wɛ sɔ nyi kunnuɖetɔ onu ehe lɛ tɔn.
Ohun tó sọ fún wọn ni pé mo pè yín, ẹ wàásù o.
Nu e ɖɔ yin ɖɔ un ylɔ mi bɔ mi na ɖɔ yɛwhexo.
Ẹ wàásù.
Mi na ɖɔ yɛwhexo.
Ìwọ tó bẹ̀ sí wàásù láti òní lọ, ké hallelujah.
Yɛ mɛ na bɛ yɛwhe wɛnɖagbe lila sɔn egbe ke hallelujah.
Ó wá sọ̀rọ̀ kan o.
E wa ɖɔ xo ɖe.
Ó ní sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín.
E ɖɔ mi ɖo ayi e go, nyɛ do kpagbe baba tɔn hlan mi.
Ṣùgbọ́n ẹ jókòó nílùú Jerusalem títí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá.
Shigba mi sinai to Jerusalem kaka ye na do ze huhlɔn do na mi sɔn olɔn.
Jésù tẹnu mọ́ gbígbàgbára Ẹ̀mí Mímọ́ kó o tó bẹ̀rẹ̀ sí lọ máa wàásù.
Jesu kɛnu do huhlɔn yiyi lɔ go hwɛkpo a ni do sigan ɖɔ wɛnɖagbe.
Bọ́ ọ bá gbàgbára Ẹ̀mí tó bá lọ wàásù, àwọn àjẹ́ ni ó lé ọ wọlé.
Eyin ɖɔ a ma yi huhlɔn lɔ hwɛkpo do jɛ yi wɛnɖagbe la gbe, azetɔ lɛ na nya we biɔ xwegbe.
Bọ́ ọ bá gba iná kó tó lọ wàásù, àwọn emèrè wọ́n lè sọ ọ́ da láìsàn kó jẹ́ pé mọ́tò ló gbé ọ sí tàbí wọ́n rọ́ ọ lápá rọ́ lẹ́sẹ̀ tó padà lé.
Eyin ɖɔ a ma yi huhlɔn lɔ hwɛkpo do ja wɛnɖagbe la gbe, emere lɛ ye na lɛ we zɔn awutunɔ, e gan yin ɖɔ mɔto wɛ na zize we kpe.
Jésù mọ̀ wípé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n á máa kojú agbára òkùnkùn, ó ní ẹ̀yin gbọ́dọ̀ gba agbára tó ju tiẹ̀ lọ kẹ́ tó lọ kojú.
Jesu yɔnɛn ɖɔ devi lɛ na kpan nukɔn huhlɔn ayigo etɔn, huhlɔn zinvlu tɔn, e ɖɔ ye lɔsu ɖo na yi huhlɔn he hugan ye tɔn hwɛkpo do
Kọ eléyìí sílẹ̀, mi ò ní ráyè àti kà, Jòhánù orí 7 ẹsẹ̀ 37 sí 39.
Owe Johanu tɔn ta 7 afɔ 35, 39.
Jòhánù orí 14 ẹsẹ̀ 15 to 17.
Owe Johanu tɔn ta 14 afɔ 15 jɛ 17.
Jòhánù orí 16 ẹsẹ̀ 7 to 14.
Johanu ta 16 afɔ 7 jɛ afɔ 14.
Ṣùgbọ́n jẹ́ kí n ka orí 20 ẹsẹ̀ 21 to 22 fún ọ.
Johanu ta 20 afɔ 21 jɛ 22.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ò tí ì kọ́, mo ní Jòhánù orí 7 ẹsẹ̀ 37 to 39.
Mi ɖɔ Jean ta 7 afɔ
ka. Jòhánù orí 14 ẹsẹ̀ 15 to 17.
Un to ɖiɖɔ owe Johanu tɔn ta 14 afɔ 15 jɛ 17.
Jòhánù orí 16 ẹsẹ̀ 7 to 14.
Johanu ta 16 afɔ 7 jɛ 14.
Mo wá fẹ́ ka Jòhánù orí 20 ẹsẹ̀ 21 sí 22.
Un jlo na xia ta afɔ 21, 22.
Nítorí náà Jésù tún wí fún wọn pé àlàáfíà fún yín.
Enɛ wutu Jesu ɖɔ na ye ɖɔ jijɔho hlan mi.
Gẹ́gẹ́ bí Baba ti rán mi, bẹ́ẹ̀ ni èmi sì rán yín.
Kɛɖɛ ɖi ɖe Otɔ zɔn mi ɖo, mɔ wɛ nyɛsu zɔn mi ɖo.
Nígbà tí ó sì wí èyí tán, ó mí sí wọn, ó wí fún wọn pé ẹ gba Ẹ̀mí Mímọ́.
Hwenu e ɖɔ ehe kpo, e gbɔ do ye ji ɖɔ mi yi gbigbɔ wiwe.
Ó mí sí wọn, ó ní ẹ gba Ẹ̀mí Mímọ́.
E gbɔ do ye ji ɖɔ mi yi gbigbɔ.
Nígbà tá a dé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8.
Hwenu mi jɛ Walɔ Apɔsteli tɔn ta 1 afɔ 8.
Nígbà tí Jésù ṣe ìsìn ìdágbére fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kó tó gòkè lọ sí ọ̀run.
Hwenu Jesu na basi sinsɛn godo tɔn na ye hwɛkpo do yi olɔn mɛ.
Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára.
E ɖɔ shigba miwlɛ na mɔ huhlɔn yi.
Ó gba agbára.
A mɔ huhlɔn yi.
Ó gba agbára.
A mɔ huhlɔn yi mɔ.
Mi ò sọ̀rọ̀ yìí lásán, ó gba agbára.
A mɔ huhlɔn yi. Amen.
Ó ní ọ̀rọ̀ tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni, ó gba agbára.
E ɖɔ xo e un ɖɔ na mi gbigbɔ wɛ, ogbɛ sɔ wɛ, mi na mɔ huhlɔn yi.
Nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín.
Hwenu gbigbɔ wiwe jɛ mi ji.
Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù.
Mi na yin kunnuɖetɔ ce to Jerusalɛmu mɛ.
Àti ní gbogbo Jùdíà.
To Jude lɛ kpo.
Àti ní Samaria.
To Samaria sin tomɛ.
Àti títí dé òpin ilẹ̀ ayé.
Kaka jɛ okpodo ayigba tɔn.
Fọkàn sí mi. Dídi àtúnbí dáa.
Na ayixa mi.
Dandan ni.
Vɔji nyɔ dandan.
Láì di àtúnbí, o sọnù sáàrin èrò nínú ìjọ nù.
Eyin ɖɔ a ma lɛzun vɔji, a ko bu do lɛnkpɔn agun tɔn mɛ.
Láì di àtúnbí, Ọlọ́run ò dá ọ mọ̀.
Matin vɔji, Jiwheyɛwhe ma yɔn we to mɛ mɛ.
Láì di àtúnbí, orúkọ rẹ ò sí nínú ìwé ìyè.
Sans ma mɔ vɔji, yinkɔ towe ma gan biɔ owe ogbɛ tɔn mɛ.
Láì di àtúnbí, o ò lọ́run lọ, iná lo wọ̀ tó
bá kú. Eyin ɖɔ a ma mɔ vɔji, lɔnzo mɛ a na biɔ hwenu a ku.
Láì di àtúnbí, èṣù ó fi ọ́ ṣẹlẹ́yà lọ́run àpáàdì.
Ma mɔ vɔji, Satani na yi we do basi, na do ya na we to lɔnzo mɛ.
Láì di àtúnbí, ohunkóhun tó o bá ń ṣe fọ́lọ́run, kò síbi Ọlọ́run fẹ́ kọ sí.
Ma mɔ vɔji towe basi, nuɖekpekpe a to wiwa na Jiwheyɛwhe, Jiwheyɛwhe ma ɖo fiɖe bo na kan do.
Tó bá fẹ́ ṣàánú rẹ, ó kàn lè bùkún ọ láyé, ò lérè lọ́run.
Eyin ɖɔ na wa lɛblanu na we, na dona we to ayigba ji, a ma ɖo ale to.
Láì di àtúnbí, ọ̀rọ̀ rẹ dàbí ọmọ iléèwé tó mọ̀wé gan-an, ṣùgbọ́n kò kọ nọ́mbà, kò kọ orúkọ sórí ìwé ìdánwò rẹ̀. Bó bá gba gbogbo ẹ̀ tán, kò sí bí ó record ẹ̀ sí.
Ma mɔ vɔji xo towe taidi ɖɔ owexɔmɛvi he nyɔ we, e nyɔ we shigba to examen mɛ e ma ɖo yinkɔ to flɛn.
Dandan ni fún ọ láti di àtúnbí.
Dandan wɛ yin na we na do mɔ vɔji.
Tó o bá fẹ́ dọ́run sinmi.
Eyin ɖɔ a jlo na jɛ lɔn jan wɛ.
Tó o bá fẹ́ ṣe lásán.
Ne ɖɔ a ma jlo na basi tata.
Bọ́ ọ bá fẹ́ tó kó òròkò dókò òrókò tó tó o fẹ́ sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́ finally.
Eyin ɖɔ a ma gan tlɔn gle ɖe mɛ biɔ gle ɖe mɛ bo na bu ali so do Mawu.
Ṣùgbọ́n bọ́ ọ bá di àtúnbí.
Eyin ɖɔ a mɔ vɔji lɔ yi.
Tó o bá wá gbàgbára Ẹ̀mí Mímọ́.
Ne a ma wa mɔ huhlɔn gbigbɔ wiwe lɔ tɔn yi.
Ìwọ̀nba ló wúlò mọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kpɛɖe jan a na yin zinzan na.
Ìwọ̀nba ló wúlò mọ́ lọ́wọ́ Ọlọ́run.
Kpɛɖe a na yin zinzan na.
Tó o bá ṣọ́ra dáadáa.
Eyin ɖɔ a ma cɔ ɖewe ganji.
Ó lè pẹ̀yìn dà díẹ̀díẹ̀ láì mọ̀.
A gan to godo gɔdo kpɛɖe kpɛɖe ma nyɔ.
Iná inú rẹ tó wọnú ẹ nígbà ìgbàlà, lákòókò ìgbàlà, díẹ̀díẹ̀ á sì kú tán yányán.
Eyin ɖɔ a ma cɔ ɖewe, miyɔn lɔ he a mɔ yi to gbegbe ye hwlɛn we gan na to cici kpɛɖe kpɛɖe.
Àìtí ìkún fún agbára Ẹ̀mí Mímọ́ àti iná ó fa ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nínú ayé àwọn ọmọ ẹ̀yìn Jésù.
Magɔ na ogbigbɔ kpodo huhlɔn kpo tukla susu wa devi Jesu tɔn lɛ sin gbɛzan mɛ.
A ti wọnú ẹ̀kọ́ yẹn lọ báyìí o.
Mi ko to bibiɔ mɛ dinvie.
Ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀ lórí nǹkan 10.
Na ɖɔ xo do nu 10 ji.
Ìṣòro 10 tí Jésù kojú láyé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ torí pé wọn ò níná nínú.
Tukla 10 he Jesu mɔ yi to devi lɛ sin gbɛzan mɛ ɖo ye ma ɖo zo.
Ẹ má gbàgbé pé mo ti bá yín sọ̀rọ̀ lórí ìgbé ayé tí ò níná nínú tẹ́lẹ̀.
Ma wɔnji blo, un jlo na ɖɔ xo do gbɛzan e ma ɖo miyɔn ji ɖayi.
Grade míì, level míì la tún wá wà yìí o fún àwọn tó gbàgbọ́ báyìí.
Alɔ ɖevo mɛ mi sɔ wa tɔn gbɔn dinvie na mɛ e yise din lɛ.
Ṣùgbọ́n wọn ò níná nínú, wọ́n gba Jésù, ẹ gba Jésù lóòótọ́, ẹ dẹ́ṣẹ̀ mọ́, ṣùgbọ́n kò sí iná nínú yín bí àwọn ọmọ ẹ̀yìn Jésù, wọn ò tí ì gbàgbára Ẹ̀mí Mímọ́, wọ́n ti gba Jésù, wọ́n ń tẹ̀lé.
Ye yise, shigba ye ma ɖo zo. Yɛsu mɔ a yise ɖo ni mɛ lɛ to xixo do Jesu, shigba ye ma ɖo miyɔn to xomɛ.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ogunlọ́gọ̀ èèyàn ló dúró sí ibi àtúnbí tó sì wà lábẹ́ àgbélébù tí ò tiẹ̀ kúrò ńbẹ̀, kó move ahead, kó lọ síwájú. Ó kàn sá sì jókòó síbi àtúnbí, mo dàtúnbí, mo ti dọmọ Ọlọ́run náà ni, kò gbàgbára Ẹ̀mí Mímọ́, kò fèdè fọ̀ rí, kò rí agbára rí, kò rí ògo rí, kò gbàdúrà kí ọ̀run ó ṣí rí.
Xwe susu mɛ lɛ tin to yise mɛ, ye yise bo tin to satin glɔ, shigba ye ma yi nukɔn hugan mɔ na do sigan yi tɛnkpɔn ɖevo mɛ na do mɔ huhlɔn yi. Ye ma xo ɖɛ kpɔn bɔ olɔn hun do nuvo, ye ma yi gbe yɔyɔ do ɖɔ xo kpɔn, ye ma Mawu sɔxia huhlɔn he ɖɔ mi te tɔn kpɔn gbeɖe.
Kó tó dọjọ́ Pentecost, ìṣòro àkọ́kọ́ ọmọ ẹ̀yìn Kristi ní rèé o.
Hwɛkpo Pentecost sin azan do kpe, tukla ye ɖo ɖie.
Tó sì ń ṣẹlẹ̀ nínú ìjọ lónìí.
Bɔ e sɔ jijɔ to agun mɛ egbe ga.
Nítorí pé àwọn ọmọ Ọlọ́run ẹ ò gbàgbára.
Na vi Jiwheyɛwhe tɔn lɛ ye ma mɔ huhlɔn yi.
Ǹjẹ́ o mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn ń jà sóyè?
Ye xo avun, devi lɛ xo avun deji.
Wọ́n ń jà sí oyè.
Ye xo avun do ganɖuɖu ji.
Mo rò pé Jésù kàn yẹra lọ́jọ́ kan, ó wà níbì kan.
Jesu e tɔn gbe ɖokpo sɔn cɛncɛn yetɔn.
Nígbà tí Jésù ó padà dọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn.
Hwenu e na lɛkɔ wa ye de.
Orin tí wọ́n tọ́ bá wọn tí wọ́n sọ ni pé ta ló máa jẹ president?
Nu e ɖɔ devi lɛ te ɖɔ mɛ na yin gan to mi ji.
Tí ọ̀gá bá lọ tán, ta ni yóò ṣe olórí wa láàrin gbogbo wa?
Eyin ɖɔ Jesu yi kpo, mɛnu na ɖu gan?
Pétérù ní, "Ẹ tún béèrè ẹni tí yóò ṣe olórí yín ni.
Pita ɖɔ mi sɔ dindin mɛ ye na ɖu gan.
Àbí nǹkan ṣe yín ni?
Abi nuɖe wa mi wɛ?
Ṣé kì í ṣe èmi náà lágbẹnusọ yín? Ṣé ẹ̀yin láyà bí èmi àbí ẹ dàgbà tó mi?
E mɛ nyɛ wɛ nɔ ɖɔ xo na mi to baba de ɖayi.
Ẹ tó ń wá president, àtúntò president.
Mi sɔ to gan din.
Ojú mọ tó yónú náà, dódò ń dájí ara.
Mi lɔsu ma mɔ mi nukun mi na dɔ.
Láì dìbò gan, ṣé mo ti wọlé ni?
Ma wo ɖivo, ma wo ɖevo, nyɛ sun ko biɔ mɛ.
Èmi Pétérù mọ́ ni.
Nyɛ Pierre ma.
Ẹ ti gbàgbé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ junior mi lẹ jẹ́ gan nínú ẹja pípa.
Mɛ susu mitɔn ma nyɛ ɖɔ nɔ nɛ azɔnvi ce mi yin to hwevi huhu mɛ.
Ṣé bẹ́ẹ̀ mi ni chairman yín ní gbogbo Gálílì?
E mɛ nyɛ wɛ yin président mitɔn to Galilée, fi ɖe mi nɔ hu hwevi te.
Olúwa tó wá pè mí sí yọ wá èmi náà.
Ɖe Jesu, ɖe Oklunɔ sɔ ylɔ mi lo, nyɛ na sɔ ɖu gan na mi.
Ẹ mọ́ sọ yẹn mọ́.
Ma sɔ ɖɔ nɛ ba blo.
Àwọn ọmọ Sébédè ní, ẹ wọ, ẹ lọ jókòó.
Ovi Zebede tɔn lɛ ɖɔ yi sin.
Ẹ lọ jókòó.
Yi sin do fi.
Àsìkò àwọn youth lélẹ́yìí.
Jɔja lɛ sin hwenu ye.
Àkókò ọ̀dọ́ la wà yìí.
Jɔja lɛ sin hwenu.
Àkókò àti sọ̀rọ̀ sókè lélẹ́yìí.
Hwenu mi na ɖɔ xo daga.
Ẹ̀yin àgbà yẹn lọ jókòó jáde.
Mi lɛ mɛxo lɛ mi sin do fi ɖe.
Torí orí tí wọ́n máa tan náà ni.
Ɖo ta yetɔn nɔ, e nɔ ta miyɔn.
Orí wàhálà yìí ni Jésù bá wà.
Tukla yi ji wɛ ye te bɔ Jesu wa.
Lúùkù orí 9.
Owe Luku tɔn ta 9.
Ẹsẹ̀ 46 sí ẹsẹ̀ 48.
Afɔ 36, 38.
Ìyàn kan sì dìde láàrin wọn.
Nudindɔn ɖe sɔ cite to cɛncɛn yetɔn.
Ní tẹni tí yóò ṣe olórí wọn.
Na mɛ he na ɖu gan to ye ji.
Nígbà tí Jésù sì mọ èrò ọkàn wọn.
Hwenu Jesu sɔ yɔn linlɛn ayixa yetɔn tɔn.
Ó mú ọmọdé kan, ó gbé jókòó lọ́dọ̀ rẹ̀.
E ze yɔkpɔvu kpɛvi ɖe bo ze cite do cɛncɛn yetɔn.
Ó sì wí fún wọn pé.
Bo ɖɔ na ye ɖɔ.
Ẹnikẹ́ni tí ó bá gba ọmọdé yìí nítorí orúkọ mi.
Mɛɖekpekpe he yi yɔkpɔvu ehe se to nyikɔ ce mɛ.
Ó gbà mí.
E yi mi.
Àtẹnikẹ́ni tó bá gbà mí.
Mɛɖekpekpe he sɔ yi mi.
Ó gba ẹni tó rán mi.
E yi mɛ he sɛ mi do.
Ẹnikẹ́ni tó bá kéré jù nínú gbogbo òun náà ni yóò pọ̀.
Mɛ hwe to mi mɛ hugan mɛ lɔ wɛ na su hugan.
Ó sọ níbì kan ní ẹni tí ó bá ṣe olórí yín, òun ni ó ṣàbúrò gbogbo yín náà máa ṣiṣẹ́ ìránṣẹ́ gbogbo.
E ɖɔ to fi ɖevo ɖɔ mɛ e na yin gan to mi ji wɛ na sɔ wa devizɔn na mɛ kpo.
Bára ṣe rọ̀ wọ́n nìyẹn.
Ɛɖe agbɔ kpe ye.
Lónìí báyìí.
Egbe din.
Torí pé a ò níná Ẹ̀mí Mímọ́.
Mi ma ɖo ozo.
Tí olórí tí ẹni olùdásílẹ̀ ìjọ bá gbéṣẹ̀.
Eyin ɖɔ agundotetɔ ku.
Àwọn ará wọn á fọ́ yẹlẹyẹlẹ, òǹkálùkù ó máa wọ́ ọmọ ẹ̀yìn sọ́dọ̀ ara rẹ̀.
Mɛ yiwanna lɛ ye na gbado, ye na gbado, mɛ ɖokpo ɖokpo na to devi din na
eɖe. Tí olùdásílẹ̀ ìjọ ò bá ṣètò tó dálẹ̀, tó bá ti lọ tán níjọ bàjẹ́.
Eyin ɖɔ mɛ e ze agun ɖ'ayi ma bayi tito ɖ'ayi ganji wɛ kpodo yi, agun na gbado.
Bó ṣètò tó dálẹ̀ gan, àwọn kan sọ pé, "Ah ah, ṣe lágbájá ni ẹni kọ́ máa kọ́ jẹ general overseer lẹ́yìn wa?"
Ne tlɛ sɔ aze ɖo te gan, mɛɖe lɛ na sɔ jɛ ya ɖɔ mɛ e ma gan ɖu gan na mi.
Ìwé mi lọ ká.
Fi ɖevo wɛ na yi.
Ńgbò ló dé?
Hwetɛnu e wa?
Ṣé JJC máa ń jẹ chairman ni?
A bɛ mɛ cɛcɛ biɔ xɔmɛ nɔ ɖu gan ɖaxo?
Ṣẹ̀ṣẹ̀ dé yóò wá jẹ alága máa lọ.
Mɛ e wa din tlolo din gan wa ɖu président na mi.
Àwa tá a ti bá wọn rìn láti ilẹ̀ wọn, àwa wá dé ipò ẹ̀gúsí tí a.
Mɛ e to zɔnlin, mi mɛ e to zɔnlin zin xɛ sɔn bibɛmɛ, ogan sɔn bibɛmɛ lɛ.
Tó bá jẹ́ òun ni wọ́n yàn, àwa ò ní dúró lábẹ́.
Ne ɖɔ ewɔ wɛ ye do ɖu gan na mi, mi lɛ ma ja te ɖe.
Kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí máa fárígá.
Hwɛkpo na do yi koli ji nɛ e o gbeɖe.
Bí iṣẹ́ ìránṣẹ́ oríṣiríṣi ó ṣe dìde nìyẹn, ministry of frustration.
Mɔ wɛ devizɔn nkɔnkɔn na cite ɖo ni devizɔn agbɛɖayi.
Iná ni ò sí o.
Miyɔn ma tin.
Àní ò jẹ́ ká gbà pé òkè ẹ̀ ń tọ́ lọ yàn rè, ẹ jẹ́ á tẹríba fún.
Miyɔn ma tin wɛ zɔn bɔ ma gan yigbe na mɛ Mawu ɖe mi ni
kita yi na. Sọ ma pé nínú ìrìn àjò yìí, àwọn méjì kan lọ bá ìyá wọn.
To gbɛyi zɔnlin mɛ, mɛ awe ɖe lɛ yi kpla iya yetɔn.
Mummy, a fẹ́ fún yín l'assignment kan.
Iya, mi jlo na biɔ azɔn ɖe mi.
Ṣé ẹ mọ̀ pé a lọ́gàá kan?
Mi ɖo gan ɖe, gan ɖe.
Ọ̀gá yẹn great o.
Ogan enɛ sinyɛn gbe.
Ọ̀gá ni master.
Ogan wɛ mɔ.
Ọ̀gá wa tó gba ìjọba kan.
Ogan mitɔn e jlo na yi axɔluta ɖe.
Ó ti sọ fún wa pé ìjọba yẹn gbòòrò gan.
E ɖɔ na mi ɖɔ axɔluta lɔ na klo.
A fẹ́ kí àwọn yòókù ó jẹ́ amẹ̀bọ torí ẹnu wọn le ju ti a lọ.
Mi ma jlo ɖɔ mɛ e kpo gbɛ mitɔn ɖe kpo lɛ ni ɖu gan to mi ji.
Tẹ́ ẹ bá lè bá ní gbẹnu sí i.
Eyin ɖɔ mi gan ɖɔ d'e mɛ.
Ọ̀gá ó gbà.
Gan mitɔn na yigbe na.
Ẹ bá lọ sọ fọ́gà.
Mi na yi gan mitɔn de.
Tó bá ti gbàjọba yẹn.
Ne ɖɔ e yi axɔluta lɔ.
Kó fi èmi ṣe vice president one.
Ni yi nyɛ do bayi premier ministre tintan.
Ẹ̀bẹ̀ tẹ́ bá ní bi ọ̀gá nìyẹn o.
Nɛ ovɛ ɖe mi na vɛ nɛ.
Àbúrò mi.
Nɔvi ce.
Kó fi ṣe vice president two.
Ni yi do basi adjoint président.
A fẹ́ kọ́nà àwọn yòókù.
Mi jlo na ɖe mɛ kpo lɛ kpo do godo.
A fẹ́ gbé ìbò kọjá lẹ́yìn wọn.
Mi jlo na ɖe vo lɔ do godo yetɔn.
Ìyá wọn ní ẹ nìṣó lọ́dọ̀ ọ̀gá yín.
Ɛhɛn, iya yetɔn ɖɔ ya mi zɔn mi.
Ní wọ́n bá sọ́dọ̀ Jésù.
Bɔ ye wa wa Jesu de.
Ọkọ mi, olówó orí mi, ìwọ la wá wá.
Iya yetɔn wa kpla Jesu ganji.
Àwọn ọmọ rẹ ni wá bá mi o.
A, ovi towe awe lɛ wa kpla mi mɔ.
Wọ́n ròyìn rẹ pọ̀.
Ye ɖɔ xo towe na mi ganji.
Wọ́n lọ dáa pọ̀.
Ye ɖɔ a nyɔ tawun.
Wọ́n lé èèyàn gidi ni ọ́.
Ye ɖɔ gbɛtɔ ɖagbe yin we.
Èèyàn iyì ni ọ́.
Ye ɖɔ gbɛtɔ ze ɖaga yin we.
Wọ́n ní ọba ńlá kan ni ọ́ o.
Ye ɖɔ axɔlu ɖaxo yin we.
Wọ́n lọ fẹ́ lọ gba ìjọba báyìí.
Ye ɖɔ a jɛ na yi axɔluta ɖe.
Àwọn ọmọ yìí ni ẹ jẹ́ ń gbọ́ o.
Devi lɛ sɔ to sise.
Ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ ọ́ tí wọ́n ní ń bá wọn bẹ̀ ọ́ rè.
Ovɛ e wa vɛ we wɛ nyi ehe.
Eléyìí tó rí láńkó yìí.
Ehe hwe kpɛvi ehe.
Ó wá ní ẹ dákun, ẹ bá mi ṣe, ẹ bá mi kó jẹ́ igbákejì àkọ́kọ́, vice president one. Ẹni kejì rẹ̀ náà, ẹ bá mi fi sí ẹ̀gbẹ́, kó jẹ́ pé tẹ́ bá ti wà láàrin báyìí, ọmọ mi ìkan dò báyìí, ìkan dò ẹ̀hìn ní tí mo wá wá nù o lórí ìkúnlẹ̀, ọkọ mi dábọ̀ má bá ń ṣe bẹ́ẹ̀ fún wa.
Un jlo ɖɔ hwenu a yi axɔluta lɔ, a ni ze vi ce awe lɛ ɖokpo do amiɔxwe, ɖokpo do aɖusixwe. Ni a sin ayi, vi ce awe lɛ ɖokpo na sin aɖusixwe, ɖokpo na sin amiɔxwe. E sɔ to koli ji bo to vɛvɛ ɖɔ basi ɖo mɔ na mi.
Jésù ní, màmá.
Jesu wa ɖɔ nɛ ɖɔ.
Ẹ get nǹkan tẹ́ ń sọ dáadáa o.
Nu e ɖɔ mi te ma mɔ do.
Nǹkan tẹ́ ń sọ yẹn ò kò wọlé.
Nu e ɖɔ mi te.
Ó jẹ́ ó wọlé ni.
A ɖike ni wa azɔn.
Tí wọ́n bá tiẹ̀ ṣẹ̀ ọ́, bá a bá jẹ̀kọ́ sílẹ̀ àdáríjì, wíwẹ́ bá ṣẹ̀ ọ́ tẹ́lẹ̀, tó ayé pẹ́lú mi lọ́ba ní lọ́gbọ́n èmi ti tẹ̀lé ẹ wá, ó jẹ́ ó wọlé ni.
Na ye ɖu klan ye nɔ jo na ama. Enɛ ye tɛ cɛ we ɖ'ayi, jale jo na ye.
Ó wá kọjú sí ọ ní, ẹ̀yin tẹ́ ẹ lọ ọ̀dọ̀ màmá yín, ṣé ẹ lè mu kọ́ọ̀pù ìyà tèmi ó mu, omi ìyà tí ń ó gbé mu, ṣé ẹ̀yin lè mu?
E wa kpan nukɔn ganɖutɔ lɔ lɛ, mɛ e to gan din lɔ lɛ ɖɔ be oya he kɔpu ya tɔn ye ja nu be mi lɛ gan nu ya?
Wọ́n ní á mu sà.
A ye ɖɔ ɖɔ a mi na nu mɔ.
Kó jẹ́ kọ́ọ̀pù ìpọ́njú á mu.
Bɛ nyi nukunbia tɔn mi na nu.
Ká sá débi tá a fẹ́ dé.
Mi ni sa jɛ tɛn lɔ mɛ.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ pé ẹ mu kọ́ọ̀pù, ẹ mu omi ìyà.
Mi lɛ wɛ ɖɔ ɖɔ mi na nu ɖo mɔ.
Ara àwọn tó sọ pé wọ́n mu omi ìyà yẹn ni àkọ́kọ́ pa nínú ìjọ àkọ́kọ́.
Ye mɛ ɖɔ xo lɔ lɛ wɛ nyi mɛ tintan he ye hu na xomɛkɛn to agun tintan mɛ.
Òun ni Jákọ́bù tí wọ́n bẹ́ orí ẹ̀.
Wɛ nyi Jakɔbu he ye gbo ta na.
Tí wọ́n ló tún dùn báwọn èèyàn. Àná náà ló mu omi ìyà. Wọ́n fẹ́ dépò tó wọ́n fẹ́ mu ìyà.
Bɔ e sɔ vivi na gbɛtɔ lɛ ɖo ye lɔsu wɛ biɔ ɖɔ emi na nu.
Jésù ní mo mọ̀ pé ẹ mu omi ìyà, ẹ mu omi ìyà lóòótọ́.
Jesu ɖɔ mi na nu nugbo.
Ṣùgbọ́n ẹ kàn mu omi ìyà lásán ni, tẹ́ ń béèrè ń kò lè tẹ̀ lọ.
Sigba mi na nu ovɛn han enɛ lɔ, oya tɔn lɔ tata ma gan jɛ tɛn lɔ mɛ.
Ìyẹn ò sí lọ́wọ́ mi, ọwọ́ bàbá mi ló wà.
Enɛ acɛ ma to asi e na do na mɛ ogan, baba ce tɔn wɛ.
Tó bá fẹ́ mọ bí ó wà.
Eyin ɖɔ a jlo na yɔn fi e te.
N tí mo sọ yẹn.
Nu e un ɖɔ nɛ.
Ó wà nínú Matthew orí 20.
Owe Matie tɔn ta 20.
Ẹsẹ̀ 20 to 28.
Afɔ 20 jɛ.
Ǹjẹ́ o mọ̀ pé Ẹlẹ́yàmẹ̀yà wà láàrin wọn?
28. Bɔ nudindɔn tin to cɛncɛn na ye.
Wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà.
Ye to nu dɔn.
Luke orí 9.
Owe Luku tɔn ta 9.
Ẹsẹ̀ 49 to 50.
Afɔ 49 to ka jɛ 50.
Ǹjẹ́ o mọ̀ pé ńgbà tó ń tí ì gba iná ẹ̀mí mímọ́.
Hwenu e ye ma ko yi ozo gbigbɔ.
Ẹ̀mí ìgbẹ̀san bá wọn gbé.
Gbigbɔ axɔsuyi tɔn tin to ye mɛ.
Wọ́n fẹ́ kọjá Samaria.
Ye jlo na gbɔn Samaria ju wa yi.
Àwọn ará Samaria.
Samariatɔ lɛ ɖɔ ee mi nɔte finɛ.
Bílẹ̀ gbà lọ́mọ ẹ̀.
Etɛwutu mi na gbɔn fi?
Ṣé ẹ̀yin Júù rè?
Mi lɛ Ju lɛ.
Ọ̀ya lele ọ̀yẹ ẹ gbà báyìí.
Eya ya mi lɛkɔ.
Inú bá bí àwọn ọmọ Sébédè.
Bɔ xomɛ gble Zebede sin vi lɛ.
Wọ́n ní ọ̀gá, ẹ má jẹ́ á rìndìn.
E ɖɔ a Jesu ma ɖike mi ni jo.
Kí ni gbogbo tẹ́ ń gbà fún wọn yìí báyìí náà?
Etɛ nyi alinvi lɛ bɔ mi gbe yi na?
Ẹ jẹ́ pe iná sọ̀kalẹ̀ ká run gbogbo.
Mi ni ylɔ miyɔn do ye ji ye ni fiɔ.
Tóbi tẹ́ Èlíjà ṣe nìyẹn.
Nu e Elija bayi nɛ.
Ẹ ní sùúrù.
Jesu ɖɔ mi ɖo suuru.
Ẹ̀mí tó wà nù tí ń yàtọ̀.
Gbigbɔ e to mi lɛ mɛ gbɔn.
Àwọn tá a wá gbà là rèé, ẹ má jẹ́ á pọ́n run.
Mɛ e mi wa hwlɛngan lɛ ɖie, mi ni ma hu ye.
Sọ ma pé ẹ̀mí ìgbẹ̀san ń bẹ nínú ẹ̀ torí pé ò tí ì níná nú.
Gbigbɔ axɔsuyi tɔn gan to yɛsu mɛ hwenu a ma ɖo miyɔn.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá à ń gbà lónìí, Ọlọ́run ò gbọ́ torí kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kò bọ́rọ̀ Ọlọ́run mu.
Susu ɖɛ e xo mi te tɔn e ma nɔ kpo Jiwheyɛwhe kpo ɖo e ma nɔ kpɔ xɛ oxo etɔn.
Ńgbẹ̀ bá ní kẹ́nìkan ó ṣièrè láti Èkó dé Àbújá.
Hwenu a ɖɔ mɛɖe ni hun taɖu to towe wutu sɔn Awɔnlin yi Abuja.
Tẹ ní kẹ́nìkan kó kú within 24 hours.
Bɔ a ɖɔ mɛɖe ni ku to ganxixo 21 cɛncɛn.
Kí ni bá ṣe fún yín gan?
Etɛ wa do we sɔmɔ?
Ẹ̀mí ìgbẹ̀san, ẹlòmíì ò mọ̀ pé ẹ̀mí ìgbẹ̀san wà nínú o.
Mɛɖe lɛ ma yɔnɛn ɖɔ gbigbɔ axɔsuyi tɔn tin to ye mɛ.
Ó dẹ̀ hàn nínú àdúrà tí ń gbà.
E sɔ to awusɔxia to ɖɛ etɔn mɛ.
Pé ìwọ gan ò níná nínú.
Yɛsu gbɔn ma ɖo ozo.
Ẹlòmíì ti sọ ọ̀rẹ́ ẹ̀ dọ̀tá torí àìníná nínú.
Mɛɖe lɛ ko lɛ xɔntɔn zun kɛntɔ ɖo ma ɖo miyɔn yetɔn wutu.
Ẹlòmíì sọ ìyá ọkọ rẹ̀ dàjẹ́ torí kò níná nínú.
Mɛɖe lɛ hɛn asunɔ yetɔn zun azetɔ ɖo ye ma ɖo miyɔn to xomɛ.
Ẹlòmíì sọ aáyán lásán dẹ̀mí èṣù torí kò níná nínú.
Mɛɖe lɛ hɛn hla kpɛkpɛ zun gbigbɔ mawe ɖo ye ma ɖo ozo to xomɛ.
Torí ìgbà tó ń tí ì gbaná.
Hwenu ye ma yi ozo.
Wọ́n bẹ̀rù gan o.
Ye ɖibu tawun.
Lọ kà á, wọ́n lọ tira wọn mọ́lé lẹ́yìn ìgbà tí Jésù jíǹde.
Ye yi su hɔn do ta hwenu e Jesu fɔn.
Inú ilé tí wọ́n tira wọn mọ́, Jésù lọ bá wọn ní Jòhánù orí 20 ẹsẹ̀ 19.
To owe Johanu tɔn ta 20 afɔ 19.
Ó ní àlàáfíà fún yín.
E ɖɔ jijɔho na mi.
Ṣáájú káwọn ọmọ ẹ̀yìn tó gba iná jẹ, wọ́n ń bẹ̀rù.
Hwɛkpo ye to wa mɔ huhlɔn lɔ yi, ye to bu ɖi ɖayi.
Bẹ́ẹ̀ náà nìwọ náà.
Mɔ wɛ yɛsu.
O máa ń bẹ̀rù.
A nɔ ɖibu.
Tó bá ti rójú àwọn àjèjì, ò lè sọ̀rọ̀ mọ́.
Eyin ɖɔ a mɔ huhlɔnnɔ lɛ, a ma gan ɖɔ xo ba.
Ṣáájú ìrìbọmi ẹ̀mí mímọ́ nìyẹn.
Hwɛkpo ye to mɔ ozo lɔ yi niɛ.
Pétérù sẹ́ Jésù.
Pita e gbɛ Jesu ɖayi.
Ọmọ kékeré kan ló tiẹ̀ tọ̀ lọ last.
Ovi kpɛvi ɖe wɛ tɛ kan xo biɔ Peteru.
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o.
E ɖɔ.
Ẹ wá àwọn ọkùnrin yìí o.
Mi wa kpɔn dawe mɔ.
Ibẹ̀ yẹn tiẹ̀ funny sí mi gbà mọ̀ ká.
Fi enɛ lɔ e do nukiko.
Ọ̀kan nínú ọmọ ẹ̀yìn Jésù ni ọ́.
E ci ɖɔ ɖokpo to devi Jesu tɔn lɛ mɛ wɛ nyi we.
Mo fẹ́ ká ka ibẹ̀ yẹn torí ó funny gan.
Un jlo mi ni xia fi lɔ.
John orí 18.
Owe Johanu tɔn ta 18.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 17.
Afɔ 17.
Sọmọ pé ẹ̀kọ́ là ń kọ́ báyìí. John 18 verse 17. Nígbà náà ni ọmọbìnrin náà tí ń ṣọ́ ẹnu ọ̀nà wí fún Pétérù pé, ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ọkùnrin bí? Ó wí pé, èmi kọ́, èmi kọ́. Pétérù nù, èmi kọ́.
Ɖokpo to vinyɔnu he to hɔngbocɔ lɛ mɛ ɖɔ nɛ ɖɔ a yin ɖokpo to devi etɔn lɛ mɛ? Pierre ɖɔ ma yin nyɛ.
Tó bá tún wá ka Mátíù orí 26.
Nɛ ɖɔ a sɔ xia Matthieu 26.
Mo wá wo ẹsẹ̀ 70, máa gbọ́ o.
Un wa kpɔn verset 70.
Nígbà tí jẹ́ ká kà láti 69. Pétérù jókòó lóde ní ààfin. Nígbà náà ni ọmọbìnrin kan tọ̀ wá wípé, ìwọ pẹ̀lú wà pẹ̀lú Jésù ti ní Gálílì. Ṣùgbọ́n ó sẹ́ lójú gbogbo wọn. Ó wípé, èmi kò mọ ohun tí ìwọ ń wí.
E kanbiɔ Pierre ɖɔ, yɛsu tin to devi etɔn lɛ mɛ ga? E sɔ gbɛ to ye mɛ kpo sin nukun mɛ.
Nígbà tí ẹlòmíì tún pè níjà, ah, ìkan nínú wọn ní ẹsẹ̀ 72, á ní ó sì tún fi èpè sẹ́, ó sẹ́ èpè lé rẹ̀.
Afɔ 72.
Wípé èmi kò mọ ọkùnrin náà.
E sɔ cekpe ɖɔ nyɛ ma nyɔ dawe lɔ.
Tí mo bá mọ ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí.
E ɖɔ.
Káàsì tí n bá mọ̀.
E ɖɔ un nyɔ dawe xo ɖɔ mi te.
Kógun ó pa mí.
Na ahwan ni hu mi.
Ẹnu ọmọ ẹ̀yìn Jésù nù o.
Devi lɛ to xo ɖɔ ni o.
Lákàyè ọ̀sùn mọ́lẹ̀.
Devi Jesu tɔn to xo ɖɔ ni o.
Ìsọ̀rọ̀ àyìnbó sọ pé kógun ó pa ẹ̀, no problem.
Ɖe a ɖɔ.
Ọ mọ Jésù nù.
Ozo ni hu mi, ozo ma.
Nígbà tó dé ẹsẹ̀ 74.
A ma nyɔ Jesu wɛ. Hwenu e sɔ jɛ verset 74.
Ẹlòmíì tún challenge ẹ̀.
Mɛ ɖevo sɔ kan xo biɔ ɛ.
Nígbà náà ló bẹ̀rẹ̀ sí búra.
E jɛ xwixwle ji.
Àti sí ire ó bí ó wá bẹ̀rẹ̀ sí búra. Àti mi ò mọ̀, tí mo bá mọ̀ sẹ́, ló bá bẹ̀rẹ̀ èpè.
Bo sɔ to kpe cɛ.
Wípé èmi kò mọ ọkùnrin náà.
Nyɛ ma nyɔ ɛ kpɔn gbeɖe.
Ṣáájú ká tó gbẹ̀mí mímọ́.
Hwɛkpo ye do mɔ gbigbɔ lɔ yi.
Nígbà táwa dé Jòhánù orí 6 ẹsẹ̀ 66.
Hwenu e mi wa jɛ Johanu ta 6 afɔ 66.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ ẹ̀yìn rẹ̀ sì padà sẹ́yìn, wọn ò tiẹ̀ bá rìn mọ́.
Susu yetɔn lɛkɔ do godo sɔn Jesu godo.
Tó o bá níná nínú, ìwàásù kan ní ó lé ọ lọ.
Eyin ɖɔ a ma ɖo ozo to ayixa towe mɛ, yɛwhexo ɖokpo.
Tó o bá gbàgbára Ẹ̀mí Mímọ́, ẹnìkan ní ó sẹ́ ọ tó ò ní wá ṣọ́ọ̀ṣì mọ́.
Eyin ɖɔ a ma ɖo huhlɔn gbigbɔ wiwe tɔn, mɛɖe wɛ na jagɔ do we bɔ a ma sɔ wa amisa ba.
Nígbà tá a dé Mátíù orí 26 ẹsẹ̀ 40.
Hwenu mi jɛ Matthieu 26 verset 50, verset 40.
Jésù wá fẹ̀sùn kàn wọ́n ní ẹ̀ tí ẹ̀ lè bá mi sọ́nà fún wákàtí kan. Tó o bá tí ì gbaná jẹ, o ò ní lè gbàdúrà wákàtí kan.
Jesu wa ɖɔ na ye ɖɔ mi ma gan xɔ ali na mi ganxixo ɖokpo, eyin ɖɔ a ma mɔ zo lɔ yi, a ma gan xo ɖɛ ganxixo ɖokpo na ɖe.
Mo kàwé kan nípa àdúrà lọ́jọ́ kan, mo ní èmi náà fẹ́ practice nǹkan tí wọ́n sọ.
Un xia we ɖe gbɔn oɖɛ dali, un ɖɔ nyɛ su na sɔ basi mɔ.
Bí àwọn èèyàn lè gbàdúrà báyìí. Abájọ.
Eyin ɖɔ gbɛtɔ lɛ gan xo ɖɛ ɖo le.
Èmi náà bá ní wọ́n gbàdúrà.
Bɔ nyɛ ɖɔ na xo ɖo mɔ ga.
N bá tira mi mọ́lé.
Bɔ un su hɔn do yeɖe.
Wákàtí kìíní, wákàtí kejì, wákàtí kẹta.
Ganxixo ɖokpo, ganxixo awe, ganxixo atɔn.
Nígbà tí mo gba wákàtí keje.
Hwenu un xo ɖɛ na ganxixo shianwe.
Mo bá dìde, mo ní tí mo ṣe náà tó.
Un wa cite bo ɖɔ nu e un bayi o kpe.
Mo sì wá dìde tán, ẹ gbọ́ ntẹ́mìí Mímọ́ sọ fún mi ni.
Ɖe un cite kpo, gbigbɔ ya ɖɔ na mi ɖɔ.
Wọ́n ní ẹ̀hìn ọlọ́sẹ̀sẹ̀ ń kọ́ bí wọ́n ṣe gbàdúrà ni.
Gbigbɔ ya ɖɔ na mi ɖɔ a cɛcɛ to azɔn kplɔn wɛ.
Mo ṣẹ̀ṣẹ̀ ń kọ́ bí wọ́n ṣe gbàdúrà lẹ́yìn wákàtí 7.
Un cɛcɛ to azɔn kplɔn to ganxixo shianwe, oɖɛ ganxixo shianwe tɔn godo.
Nígbà tí mo wá kà nípa Joseph Ayọ̀ Babalọ́lá.
Hwenu un wa xia gbɔn Joseph Ayọ̀ Babalọla dali.
A ló mẹ́nìkan lọ gbàdúrà.
Ye mɛ ɛnɛ ɖe lɛ yi xo ɖɛ.
Nínú igbó.
To nukan mɛ.
Ní wọ́n bá dẹ̀kúnlẹ̀ o.
Bɔ ye jɛ koli.
A sọ fọ́lọ́run.
Awo, mi na ɖɔ na Oklunɔ.
Bàbá ò ní sọ pé Jésù Olúwa wọ́dẹ̀ yẹ wákàtí kan.
E ma ɖɔ to Jesu sin yinkɔ mɛ to ganxixo ɖokpo godo.
A nígbà tó di wákàtí keje tí ó jẹ́ kókó àdúrà méje ń bàbá líìdì.
Hwenu e jɛ ganxixo shianwe godo na ɖɛgo shianwe.
Ọkùnrin yẹn ó yá gbéra. Ló bá yọ kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, ló bá sá lọ.
Mɛ kpekpe xo ɖɛ lɛ ye hɔn yi.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Tó o bá tí ì gbaná, ò lè gbàdúrà.
Eyin ɖɔ a ma wo yi wli zo, a ma gan xo ɖɛ.
Àdúrà máa sú ọ ni.
Oɖɛ na nɔ kpe agbɔ.
Mo gbọ́ ìwàásù Pásítọ̀ Yonggi Cho.
Un se yɛwhexo Yonggi Cho tɔn.
Ẹni tó ní ìjọ tó tóbi jù lọ ní gbogbo àgbáyé.
Mɛ e ɖo agun e klo gan to ayihɔn lɛ kpo.
Ó sọ̀rọ̀ kan ní ìwàásù rẹ̀.
E ɖɔ xo ɖe.
Àkọlé ìwàásù yẹn ni "Give birth to your prayers." Bí àdúrà rẹ.
Ji oɖɛ towe.
Ó ní tó o bá ń gbàdúrà láàrin 30 ìṣẹ́jú, tó o gbàdúrà 30 ìṣẹ́jú, tó o bá dìde kúrò níwájú Ọlọ́run, ó lóò tí ì déwájú Ọlọ́run gan tó fi kúrò.
E ɖɔ ni a xo ɖɛ cɛju 30, a ma tɛ o jɛ Jiwheyɛwhe sin hɔn ji.
Ó lọ sẹ̀ ń kànlẹ̀kùn lọ́wọ́ lọ́lọ́run è ṣí.
E ɖɔ a cɛcɛ sisɛkpɔ ohɔn he a na huhu.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé yọ kànlẹ̀kùn báyìí, kọ́lọ́run tún dìde pé "Hold on, I'm coming", ó ní ẹ sá lọ.
E ɖɔ mɛ susu wɛ na kuku hɔn wɛ kpo jɛ na ɖɔ emi ja. Yo sɔ hɔn yi.
Ó sì lè jẹ́ lẹ́yìn wákàtí kan.
E sigan sɔ ba bibi ba to gan 1 godo.
Tó o bá tí ì gbaná, ó máa kùn sọ́rọ̀ Ọlọ́run.
Ni a ma wli zo, a to xomɛkun do Jiwheyɛwhe sin xo go.
Ní Jòhánù orí 6, ẹsẹ̀ 60 to 61.
To owe Johanu tɔn ta 6 afɔ 66.
Wọ́n nígbà tí Jésù wàásù débì kan.
Hwenu Jesu ɖɔ yɛwhexo jɛ tɛn ɖe mɛ.
A ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kùn sí ọ̀rọ̀ náà.
Ye ɖɔ devi lɛ ye hun nu do xo lɔ go.
Wọ́n ní ọ̀rọ̀ tó le lélẹ̀ ta ni lè gbọ́.
Ye ɖɔ oxo ɖaxo wɛ nyi ehe, mɛnu wɛ sɔgan se?
Mo dẹ̀ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan.
Un ko ɖɔ do xo mɛ ɖayi.
Ẹni tí ò bá níná nínú.
Mɛ e ma ɖo miɔn.
Tó bá gbọ́ ìwàásù tó le.
Eyin ɖɔ e se yɛwhexo e sinyɛn.
Káyà rẹ̀ ó já lájà òdì.
E gan gba hun do nɛ.
Ẹnìkan sọ fún mi pé, "Daddy."
Mɛɖe ɖɔ na mi ɖɔ, baba.
Mo gbọ́ wàásù yín kan.
Un to yɛwhexo mitɔn se.
Ó sì rẹ̀ mí.
E sɔ agbɔ sɔ kpe mi.
Kí ló dé, kí lo gbọ́ tó bẹ́ẹ̀?
Etɛ a se sɔ mɔ?
Ó lóun á jókòó rò pé sí ọ̀run yìí ó ṣe é lọ báyìí.
Emi wa kanbiɔ emiɖe ɖɔ olɔn lɔ bɛ gan vi yi.
Tí ò bá ní ṣe é lọ, kí n wá jókòó jẹ́jẹ́ mi jayé orí mi ni.
Eyin ɖɔ olɔn lɔ ma vi yi, ma yi sinai bo gbɔjɛ bo ɖu gbɛ ce tawun.
Kí n kúkú mọ̀ pọ́run àpáàdì jẹ́ẹ́jẹ́ straight sòòsè tó ń bá ti kú.
Ma nyɔnɛn ɖɔ olɔn zomɛ ce n jɛ yi kpowun nɛ un ku.
Ọ̀run ṣe é lọ, á lọ ọ̀run, ó ṣe á lọ ọ̀run àpáàdì.
Olɔn vi yi ma, etɛ tɔn a yi lɔn zomɛ?
Èmi ó lọ ọ̀run, ìwọ náà ó lọ ọ̀run, a jọ lọ ọ̀run ni.
Nyɛ na yi lɔn, yɛsu na yi lɔn.
Ó ló lé pọ̀.
E ɖɔ e sinyɛn hugan.
Ó ṣe le tó ṣe bẹ́ẹ̀ kan wọbẹ̀.
Ɖe sinyɛn ɖo ṣe bi mɛɖe lɛ biɔ
finɛ. Ṣe bí ọ̀gá wa gan sọ pé ó le, a máa ṣe pọ́ tà á jẹ ni.
Gan lɔ, gan mitɔn lɔsu ɖɔ e sinyɛn, e ma klɔ mi nɛ.
Ó ní láti ìgbà ayé Jòhánù wá, ìjọba Ọlọ́run dà fún agbára wọn, alágbára ló fi ipá gbà.
Sɔn Johanu hwenu gbɔn wɛ e ko lɛzun huhlɔn na do biɔ, huhlɔnnɔ lɛ sɔ bibiɔ mɛ.
Gbà, ṣe báwọn kan ti gbà wà ńbẹ̀.
Mɛɖe lɛ ko biɔ mɛ, ye ko sɔ tin to finɛ.
Àṣírí wọn la máa wádìí, bóun làwọn ṣe débẹ̀, àwa náà gbọ́dọ̀ débẹ̀ ni, kò sí Kò sí alternative, a gbọ́dọ̀ dọ́run ni.
kankan mọ́. Àṣírí yetɔn wɛ mi na
Má consider ọ̀run àpáàdì rárá, ibẹ̀ yìí ò sí consider, a lè wọ náà, a gbọ́dọ̀ wọ náà ni, wọ náà ọ̀run la lọ dandan.
Ashiri yetɔn wɛ mi na din, na e yi dɔn gbɔn, na e bayi ɖo gbɔn, mi lɔsu na do basi, mi na yi dɔn, lɔn zomɛ ma yin mitɔn, mi ɖo na yi lɔn wiwe.
Ọ̀rọ̀ lásán ni ẹ gbọ́ o, tí ẹ padà.
Oxo wɛ ye se kpowun bo lɛkɔ to gbe lɔ gbe.
Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Ẹ̀mí Mímọ́ àti iná.
Hwenu ye yi ohuhlɔn kpodo ozo kpo.
Mo ti di apá kejì báyìí, dídí Ẹ̀mí Mímọ́ pẹ̀lú iná.
Hwenu gbigbɔ lɔ wa kpo ozo kpo.
Nígbà tí wọ́n gba Ẹ̀mí Mímọ́ pẹ̀lú iná.
Hwenu ye yi gbigbɔ lɔ kpo ozo kpo.
Wọ́n di ẹlòmíràn.
Ye lɛzun mɛ ɖevo.
Wọ́n di ẹlòmíràn.
Ye lɛzun mɛ ɖevo.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ayé Sọ́ọ̀lù tó di ọba.
Nuɖe jɔ to Sɔlu sin gbɛzan mɛ hwenu e lɛzun axɔsu.
Bó ṣe kúrò níwájú Samuel báyìí.
Ɖe tɔn sɔn Samuel sin nukɔn godo.
Samuel ní ẹ̀mí mìíràn ó bà lé ọ o.
Samuel ɖɔ nɛ ɖɔ gbigbɔ ɖevo na jɛ A sɔ ɖi mɛ ɖevo.
ji we. Ó di ẹlòmíràn. Lójú ẹsẹ̀ bó ṣe ń lọ.
Ɖe to yiyi.
Ẹ̀mí Ọlọ́run bà lé.
Gbigbɔ Jiwheyɛwhe tɔn jɛ e ji.
Ó di ẹlòmíràn.
E lɛzun mɛ ɖevo.
Ó bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀ láàrin àwọn wòlíì.
E jɛ ɖɔɖayi ɖɔ ji to ɖɔɖayidɔtɔ lɛ
cɛncɛn. Àwọn èèyàn wá ń wádìí pé ńgbò náà ni Sọ́ọ̀lù wá di wòlíì.
Ye wa kinkanbiɔ ɖɔ gbetɛgbe e lɛzun ɖɔɖayidɔtɔ.
Ẹnìkan wà tí ń gbọ́rọ̀ mi lónìí tó máa di wòlíì lónìí rẹ̀.
Amen, amen. Mɛɖe to xo ce se bo na lɛzun woli egbe, ɖɔɖayidɔtɔ egbe.
Ẹnìkan gbọ́rọ̀ mi lónìí tí ẹ̀mí titun, ẹ̀mí Ọlọ́run látòkè wá tí ó bà lé, tí ó yí ayé ẹ padà bèrè òní bákan náà mọ́.
Gbɛtɔ to xo ce se egbe bɔ gbigbɔ Jiwheyɛwhe tɔn, gbigbɔ yɔyɔ e na biɔ gbɛzan tɔn ma ɖiɔ gbɛzan tɔn egbe.
A rí àpẹẹrẹ Pétérù.
Mi mɔ oxia Pita tɔn.
Lọ́jọ́ Pẹ́ntíkọ́stì.
To Pentecoste.
Pétérù tá a sọ̀rọ̀ rẹ̀ tẹ́yìn ni o.
Pita sin xo mi ɖɔ ɖayi bɔ to
Nígbà táwọn èèyàn ṣe yẹ̀yẹ́ pé ti mu, àwọn people ti mutí yó láàárọ̀ kùtùkùtù, ẹ ti mutí yó.
Hwenu ye yi do to ayansi ko ɖɔ ahan wɛ ye nu mu.
Kí la rí kà?
Etɛ mi mɔ xia?
Ní Ìṣe àwọn Àpọ́stélì.
Walɔ Apɔsteli tɔn ta 2.
Orí 2.
Ta 2.
Pétérù ló dìde tó dá wọn lóhùn.
Pita wɛ cite bo gblɔn xo na ye.
Ẹni tí ń ṣépè lé rẹ̀ pé òun ò mọ Jésù rí nígbà tí ò tí ì gbẹ̀mí mímọ́.
Mɛ e to nu do eɖe ɖɔ emi ma nyɔ Jesu.
Ẹ̀yin ẹ gbọ́ tó sọ.
Mi se nu e ɖɔ.
Ní ẹsẹ̀ 14, ó ní ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù. Ó gbé ohùn rẹ̀ sókè.
To afɔ 14tɔ, Pita cite kpodo mɛ 11 kpo lɛ kpo bo ɖɔ mɔ.
Ó sì wí fún wọn. Ó sì wí fún wọn gbangba pé.
E ɖɔ na ye gbangba ɖɔ.
Ẹnu tí mo fẹ́ emphasize ni ó wí fún wọn gbangba.
E ɖɔ na ye to gbangba.
Kò sí ọ̀rọ̀ kọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ gbangba ló.
Nuglɔ xo ma sɔ tin ba, gbangba e jɛ.
Ó ní ẹ̀yin ènìyàn Jùdíà.
Mɛ ce lɛ.
Àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù.
Mi mɛ tin to Jerusalem lɛ kpo.
Kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi.
Ehe ni ye mi, mi ni ɖoto oxo ce go.
Nítorí àwọn wọ̀nyí ò mutí yó bí ẹ̀yin ti rò.
Mɛ lɛ ma nu ahan mu ɖi ɖe mi lɛn ɖo.
Wákàtí kẹta ọjọ́ sá lèyí tí ṣe aago 9 àárọ̀.
E Ehe gan he mɛ mi te, ehe afɔnnu sin gan mɛ mi te.
Nígbà tó wàásù dé verse 23.
Hwenu e ɖɔ yɛhwexo jɛ afɔ 23.
Ibi tó parí sí ní ẹsẹ̀ 20 nìyẹn ní ó ní ẹ̀yin mú, ó sọ̀rọ̀ nípa Jésù, ó ní ọ̀lẹ̀ yín mú tẹ́ ẹ ti ọwọ́ àwọn èèyàn búburú kàn mọ́ àgbélébù, ẹ sì pa, ẹ lẹ pa, ẹ pa olùgbàlà, ẹ̀yin lẹ pa.
E ɖɔ Jesu ɖe mi gbɛ ɖ'ayi bo sɔ gbɔn alɔ mɛ nylankan lɛ tɔn mɛ bo xwe do satin go bo sɔ hu i, mi lɛ wɛ hu i.
Ó ń fi ikú Jésù kún wọn lọ́rùn.
E ze Jesu sin oku do kɔ na ye.
Kò wojú wọn.
E ma kpɔn nukun yetɔn ji.
Nígbà tí ẹ dé ẹsẹ̀ 29.
Hwenu e jɛ verset 29.
Ó ní ará, ẹ jẹ́ kí n sọ fún yín gbangba.
E ɖɔ mi gbɔ ma ɖɔ na mi to gbangba.
Ẹni pé ìgboyà yẹn ti pọ̀ jù.
Huhlɔn lɔ, adɔgbigbo lɔ ko su.
Nígbà tá a dé ẹsẹ̀ 36.
Hwenu mi jɛ 35.
Ó ní ǹjẹ́ kí gbogbo Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi.
E ɖɔ emi jlo ɖɔ Izlayɛli lɛ kpo ni nywɛ ɖɔ Jesu, Oklunɔ ko yi Jesu lɔ he ye lɛ xwe do satin go.
Nígbà tí wọ́n gbọ́rọ̀ yẹn tán, Bíbélì wípé ọkàn wọn gbọgbẹ́.
Hwenu ye se xo lɔ kpo, ayixa yetɔn xo akpa.
Wọ́n wá ní kí la fẹ́ ṣe báyìí?
Ye wa kanbiɔ ɖɔ etɛ mi na basi.
Ẹ wo ohun tẹ́mìí mímọ́ sọ Pétérù dà.
Mi kpɔn nu e gbigbɔ wiwe lɛ Piɛri.
Lọ́jọ́ yẹn, èèyàn 3,000 ló yí padà sólúwa.
To gbe lɔ gbe gbɛtɔ 3000 wɛ yise.
Tí wọ́n rí ìgbàgbọ́ ṣe, tí wọ́n dúró ṣinṣin.
Bɔ ye mɔ yise bayi bo nɔte ganji.
Ọlọ́run ti ṣèlérí Ẹ̀mí Mímọ́ fún àwọn ènìyàn rẹ̀ látọjọ́ tó ti pẹ́.
Jiwheyɛwhe ko basi ko do kpagbe gbigbɔ wiwe tɔn to azan dindɛn na mɛ yetɔn lɛ.
Láti mú wa jingiri nínú ẹ̀mí kó lè rọrùn fún wa láti di kòríkòsùn Ọlọ́run. Ẹ̀mí Mímọ́ máa ń sọ ènìyàn di kòríkòsùn ọ̀rẹ́ Ọlọ́run ni.
Na do hɛn mi siso to gbigbɔ mɛ, kpoɖɔ na do hɛn mi zun xɔntɔn vivɛ mamɔmadɔ to kpo Jiwheyɛwhe kpo.
Ní Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28 to 29, ẹ kọ́lẹ̀.
To owe Joɛli sin we mɛ, Joɛli sin we mɛ ta 2, afɔ 28.
Pé ọjọ́ ń bọ̀ tí Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ lé yín lórí, ọjọ́ náà ló dé báyìí o.
E ɖɔ azan ja bɔ gbigbɔ wiwe na jɛte do mi ji, azan lɔ sɔ wa dinvie.
Ó ní a ó rí àwọn alásọtẹ́lẹ̀ láàrin yín, àwọn aríran wà láàrin yín, àwọn tí wọ́n máa lálàá, tí wọ́n máa ṣe yọ wà láàrin yín.
Mi na mɔ ɖɔɖayiɖɔtɔ to mi mɛ, mi na mɔ numɔtɔ to mi mɛ, mi na mɔ yɛwhegan lɛ to mi mɛ.
Nínú ìwé mímọ́, oríṣiríṣi nǹkan la fi Ẹ̀mí Mímọ́ wé, jẹ́ sọ márùn fún ọ.
To owe wiwe mɛ nu nkɔnkɔn wɛ ye jlɛ do gbigbɔ wiwe go, ma ɖɔ atɔn na we.
A fi Ẹ̀mí Mímọ́ wé omi.
Ye yi do jlɛ osin.
Àìsáyà orí 44 ẹsẹ̀ 3.
Isaïe 44 verset 3.
Ọlọ́run ní èmi ó da omi lu ẹni tí òǹgbẹ ń gbẹ.
Jiwheyɛwhe ɖɔ nyɛ na tu osin do mɛ ovɛ to huhu ji.
Tí omi bá dára èèyàn, ara tu yẹn pẹ̀sẹ̀.
Eyin ɖɔ ye tu sin do gbɛtɔ ji o, agbasa nɔ miɔn na gbɛtɔ.
Nínú ìwé Mátí orí 3 ẹsẹ̀ 16.
To owe Matie tɔn ta 3 afɔ 16.
A fi Ẹ̀mí Mímọ́ wé àdàbà, ó ń sọ nípa ìwà Ẹ̀mí Mímọ́. Ò lè lẹ́mìí mímọ́ kó ya bó rán kalẹ̀, ó ya jàgídíjàgan, kì í gbọ́ kì í gbà, ẹ̀mí burúkú ní ń gbénu ẹ̀.
Ye yi gbigbɔ wiwe do jlɛ akpe, e yin akpajlɛ jijɔ gbigbɔ wiwe tɔn dali, a ma gan ɖo gbigbɔ wiwe bo na ɖo jijɔ sinsinyɛn ba.
A pè ní àdàbà, fi wé àdàbà.
Ye yi do jlɛ akpe.
Àdàbà oníwà tútù.
Akpe nɔ ɖo walɔ jijɔ mimiɔn.
Nínú Éfésù orí 5 ẹsẹ̀ 18.
To owe Efesu tɔn ta 5 afɔ 18.
A fi Ẹ̀mí Mímọ́ wé wáìnì.
Ye yi do jlɛ ahan sinsinyɛn, vɛn han.
Ẹni tó bá mutí yó rí kó tó gba Jésù.
Mɛ nɔ nu ahan mu kpɔn ɖayi hwɛkpo do wa yi Jesu.
Ló lè ní idea bí Ẹ̀mí Mímọ́ ṣe máa ń ṣe ní ìgbà mìíràn.
Wɛ na ɖo mɔjɛmɛ ɖe gbigbɔ wiwe nɔ zan mɛ do to hweɖelɛnu.
Tó bá ru jáde nínú ẹ.
Eyin ɖɔ e bɛ azɔn to yɛ mɛ.
Tó bá kún inú ẹ, tó bá ru jáde nínú ẹ.
Ne ɖɔ e bɛ zingidi to yɛ mɛ.
Tó bá dìde nínú ẹ.
Bɔ e cite to xo towe mɛ.
Tó bá yó tán, bá yó tán.
Bɔ a gɔ xo etɔn kpo.
Ló ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù.
Wɛ jɔ do Pɔlu go.
Ó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù.
E jɔ do Pɔlu go.
Nígbà tí Élímà oṣó tó, ó ní ó fẹ́ máa dí iṣẹ́ ìránṣẹ́ lọ.
Hwenu Elima azetɔ cite bo jlo
Nǹkan kan dìde láti ìsàlẹ̀ inú ẹ̀.
Nuɖe cite to Pɔlu mɛ.
Láì ṣe ìṣọ́ òru.
Ma bayi zanɖɛ.
Mi ò rò pó gbààwẹ̀ gan lọ́jọ́ yẹn.
E ma.
Ó dẹ̀ nàka sí imú Élímà oṣó.
E dlɛn alɔ do Elima oṣo.
Ó ní ìwọ ọ̀tá òdodo.
E ɖɔ hiɛ kɛntɔ A to ali glɔn na devizɔn.
Ó máa dènà iṣẹ́ ìránṣẹ́. Látòní lọ, ò ní ríran mọ́.
Bɛ sɔn din a ma sɔ mɔ nu ba.
Wáìnì, ó dàbí wáìnì tó ru, tí máa ń ru bo èèyàn lójú ńgbà mìíràn.
E taidi ahannumu he nɔ dɔn gbɛtɔ lɛlɛlɛ.
Ló ru nínú ayé àwọn ọmọ Hébérù mẹ́ta.
To Hebelu atɔn lɛ mɛ wɛ cite to ye mɛ.
Bẹ́ẹ̀ ni máa ṣe máa ń wà nìyẹn gbà mìíràn tí tó bá provoke ẹ̀ láti inú wá.
Ɖe nɔ wa azɔn ɖo to hwelɛnu ni e na cite sɔn xo towe mɛ.
Ọba yẹn ní pẹ́rẹ́ yín tí máa tún gbọ́ tẹ́ bá tún.
Axɔlu lɔ ɖɔ ne ɖɔ un se ɖevo ɖɔ mi sɔ Ne mi ma li ta yi na vodun ce.
ɖɔ mɔ. Tẹ́ ẹ bá forí balẹ̀ fún òrìṣà. Màá dáná ya yín.
Na flɔ mi bo na mɛ mi.
Eré lẹ pè ní.
Na fiɔ mi ayi mi mɛ do.
Kí lẹ fi ń ṣeré bí orí ikú máa.
Etɛ mi yi do ayihun da? Oku wɛ.
Màá dáná ya yín.
Oku wɛ mɔ na.
Ah, mo sọ̀rọ̀ fún ìyá tó bí.
Ah, iya mitɔn e na gbɔ agba mitɔn.
Àwa lọ́lọ́run kan wà tí ó gbà yín.
Mi lɛ ɖɔ Jiwheyɛwhe ɖe tin bo na hwlɛn mi.
Orí yín yí ni.
Ah, ta mitɔn ma to yɛ.
Tí ọwọ́ mi bá bà yín.
Ni alɔ ce jɛ mi go.
Wọ Ọlọ́run náà, wọ́n á máa wọ Ọlọ́run náà tí ó gbà yín.
Na kpɔn Jiwheyɛwhe lɔ ɖe na hwlɛn mi sɔn alɔ ce mɛ.
Ẹ̀mí mímọ́ rú jáde búrẹ̀.
Gbigbɔ wiwe cite to ye mɛ alokplɔ. Ye ɖɔ ha.
Kábíyèsí.
Kábíyèsí.
Ọtí ọní ọ̀tọ̀ ọ̀hún tí ẹ̀fọn àti akàn la ọkọ̀ mọ̀ lẹ́nu Nebukadnezari.
Ye ylɔ nyikɔ etɔn.
Akàn la ọkọ̀ mọ̀ lórí.
Ye ylɔ nyikɔ etɔn.
Nebukadnezari.
Nebukadnezari.
Lẹ́nu ẹ̀.
To nu towe mɛ.
Ọmọ pé àwọn yẹn kọ́ ló ń sọ̀rọ̀ mọ́. Lẹ́nu ẹ̀.
E ma ye lɛ wɛ sɔ xo ɖɔ ba.
Ìwọ.
Yɛ.
Kò tọ́ sí ọ ká fún ọ lésì ọ̀rọ̀ ẹ̀.
Yɛ axɔlu, e ma jɛ mi ni na we gblɔndo.
Ọ̀rọ̀ ẹ̀ ò lésì pa.
Oxo towe ma ɖo gblɔndo.
Ọlọ́run tíá.
Ọlɔrun Jiwheyɛwhe mi lɛ tɔn.
Ni wọ́n wọ́n lẹ̀ báyẹn.
Wɛ ye wa dindɔn gbɔn kɔ mɛ.
Ó sì ṣe lónìí.
A ci bayi.
Wá gbọ́ o.
Ɖoto mɔ.
Tó bá jẹ́ tiwa ni.
Eyin ɖɔ mi lɛ tɔn wɛ.
A ò ní fi orí balẹ̀ fún ère òrìṣà.
Mi wlɛ ma na li ta yi na vodun.
Wọ́n a ti múra àti jóná.
Mi wlɛ ko wle awu na do.
Ọlọ́run wa tí àwa ń sìn yóò, ó lè gbà wá, yóò gbà wá lọ́wọ́ rẹ̀, ọba yóò lè gbà lọ́wọ́ náà lórí.
Jiwheyɛwhe mi lɛ tɔn na hwlɛn mi to yɛ si bo na sɔ hwlɛn mi to miyɔn towe si.
Tó bá wá yàn láti má gbà wá.
Ne e jlo bɔ e ma sɔ hwlɛn mi.
Àyànga sí iná rẹ.
Omiyɔn towe kpo.
A ready àti jóná.
Mi to prêt kpodo miyɔn kpo.
A jẹ́ pé ní tó lọ́nà.
Mi yi xwe ni yɛ.
Ká Nebukadnessari ó sì sọ́jọ́.
Bɛ ɖe wɛ gbɔn dɔn jale.
Lọ ṣe ìfẹ́ inú ẹ̀.
Eya yi bayi nu e jlo we.
Orí ọba náà gbóná.
Axɔlu sin ta wa wle miyɔn.
Ọba ayé àtọba ọ̀run wa kọjú síra wọn.
Ɛhɛn, axɔlu olɔn tɔn kpodo axɔlu ayihɔn tɔn kpo wa kpan nukɔn yeɖe lɛ.
Iṣẹ́ tẹ̀mí mímọ́ máa ń ṣe nìyẹn.
Azɔn e gbigbɔ wiwe nɔ wa ni.
Á lé ìbẹ̀rù kúrò lọ́kàn àyà rẹ.
E na nya obu sɔn ayixa towe mɛ.
Tó bá gbọ́ ọ̀rọ̀ kan tó lòdì sí Jésù, nǹkan kó rú jáde nínú ẹ̀.
Eyin ɖɔ a se oxo ɖe bɔ e jɛ agɔ do Jesu go, e na cite to yɛ mɛ.
Tó bá sọ̀rọ̀ ńgbà yẹn.
Eyin ɖɔ a ɖɔ xo to hwelɔnu.
Àṣẹ á gùn.
Acɛ na xodo.
Ṣùgbọ́n tó bá ní ìpèníjà tó lẹ́mìí mímọ́.
Eyin ɖɔ a ɖo nukunɖiɔ sɔ bɔ a ma ɖo gbigbɔ wiwe.
Ó kàn tẹríba fésù jẹ́.
A li ta yi na Satani jɛjɛjɛ.
Lọ́ọ́ bá yọ kúrò ńbẹ̀ tí wọ́n bá jí ọ lọ.
Bo na hɔn sɔn flɛn ne ye jo we do ni mɔ.
A fi ẹ̀mí mímọ́ wí afẹ́fẹ́.
Ye yi do jlɛ jɛhɔn.
Afẹ́fẹ́ fẹ́ síbi tó wù. Ó ní ẹ̀fúùfù lé, ó wọnú ilé bí ẹ wà.
Ye ɖɔ jɛhɔn biɔ xɔ e mɛ ye tin te.
A fi ẹ̀mí mímọ́ wí afẹ́fẹ́.
Ye yi gbigbɔ wiwe do jlɛ jɛhɔn.
Tó bá fẹ́ lù ọ́.
Eyin ɖɔ e nyi do go we.
Ìgbà mi wo ò lè dúró lóru.
A ma gan nɔte.
Tí agbára ẹ̀ bá dé.
Eyin ɖɔ huhlɔn lɔ wa.
Tí Ọlọ́run bá dé.
Eyin ɖɔ Jiwheyɛwhe wa.
Mo ní ìwé kan.
Un ɖo wema ɖe.
Title ẹ̀ ni When God Comes to Church.
Eyin ɖɔ Jiwheyɛwhe biɔ amisa mɛ.
Tí Ọlọ́run bá wọ ṣọ́ọ̀ṣì.
Eyin ɖɔ Jiwheyɛwhe biɔ amisa mɛ.
Sẹ́ẹ̀rí gbogbo protocol yóò da gbogbo ẹ̀ rú ni.
Tito e mi bayi do te lɛ kpo e na bɛ kpokpo lɛ kpo kɔn anyi.
O tí ì rírú ẹ̀ rí tí pásítọ̀ wàásù táwọn èèyàn lè sórí ọ̀fẹ́.
Ma mɔ fi ɖe ye to yɛwhexo ɖɔ te.
O tí ì rírú ẹ̀ rí tọ́rí ò ṣe é gbà.
Ye ma gan yi nunina.
Tí oníwàásù á máa gborí àwọn èèyàn kọjá bẹ́ẹ̀ bí wọ́n ti ń yí kiri fún ẹ̀ṣẹ̀ wọn, tí ń sunkún fún ẹ̀ṣẹ̀ wọn.
Yɛwhexoɖɔtɔ to gbingbɔn ye mɛ bɔ ye to gbo bli mɛɖe ma sɔ flin nunina.
Mo kà nípa John Wesley tó bá bẹ̀rẹ̀ sí wàásù.
Eyin ɖɔ John Wesley bɛ yɛwhexo ɖiɖɔ.
Tó bá sọ pé ẹ̀yin àjẹ́ tẹ́ wà níyìí.
Eyin ɖɔ e ɖɔ mi wɛ azetɔ e to fi lɛ.
Gbogbo àwọn àjẹ́ yẹn ó ṣubú lórí àga ní gbàgbàgbàgbàgbàgbàgbà.
Azetɔ lɛ kpo na jɛ gbo bli ji wɛ.
Ẹlòmíì ò ní mọ̀ pé àjẹ́ ló ń jókòó tí ó dìgbà tí Wesley bá dárúkọ àjẹ́, àjẹ́ tó bá wà nínú sọ gbogbo ṣubú dálẹ̀.
Mɛɖe lɛ ma nyɔ ɖɔ azetɔ wɛ sin akpa lɛ mi, e su hwenu Wesley ylɔ azetɔ yinkɔ bɔ azetɔ lɛ jɛ ayi jɛ ji.
Wọ́n á tún sáré dìde kaba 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 kaba.
Ya bɛ zigidi.
Wọ́n sọ pé ẹ̀yin aṣẹ́wó, ẹ̀yin àgbèrè tẹ́ wà níbí.
Ne eyin ɖɔ e ɖɔ mi lɛ agalɛtɔ lɛ, mi lɛ.
Gbogbo alágbèrè, gbogbo alágbèrè bá wà sọ́ọ̀sì, gbogbo ó ṣubú ní gbàgbàgbàgbà.
Ye mɛ kpo wɛ na jɛ ayi he nyi agalɛtɔ.
Tó bá dárúkọ ẹlẹ́ṣẹ̀ kan ní ìjọ dàrú ni.
Ne e ylɔ nylandonɔ ɖokpo sin yinkɔ, agun mɛ nɔ wlu wɛ.
Agbára là ń sọ.
Huhlɔn ɖɔ mi te.
A fi wé iná.
Ye yi do jlɛ ozo.
Iná yẹn ni kókó tí a wá fẹ́ mú ṣe nínú ìpàdé yìí.
Ozo lɔ wɛ yin
Láti inú ìgbàlà ní èso ẹ̀mí ti máa ń jáde.
Sɔn hwlɛngan mɛ wɛ sinsɛn gbigbɔ tɔn nɔ tɔn wa.
Gbàrà tí ènìyàn bá ti bọ́ kúrò nínú ara, tó bá ti bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, èso ẹ̀mí ló kù tó máa so.
Eyin ɖɔ gbɛtɔ ko tɔn sɔn agbasa mɛ bo tɔn sɔn jijɔ agbasa tɔn lɛ mɛ, sinsɛn gbigbɔ tɔn e kpo a na sinsɛn.
Tó o bá mọ Kristi lóòótọ́, èso ẹ̀mí á máa jáde láyé ẹ̀. O ò tí ì kún fẹ́mìí mímọ́ gan o.
Eyin ɖɔ a nyɔ Jesu lɔ gan din, Sinsɛn gbigbɔ tɔn na jɛ azɔn wa ji bo na jɛ tintɔn ji a ma tɛ o.
Èso ẹ̀mí ló ń ṣáájú ẹ̀bùn ẹ̀mí.
Sinsɛn gbigbɔ tɔn nɔ jɛ nukɔn na nunina gbigbɔ tɔn lɛ.
Ìròyìn ayọ̀ ibẹ̀ ni pé láti ọjọ́ tí ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ báyìí, kò tún tí ì gòkè padà mọ́.
Wɛndagbe lɔ wɛ yin ɖɔ hwenu sɔn gbegbe gbɔn gbigbɔ jɛ te, e ma sɔ hɛn aga ba.
Àlónìí ló gba iná sínú egungun.
Egbe a yi miɔn do ohu towe lɛ mɛ.
Àwọn àpọ́sítélì àti àwọn ọmọ ẹ̀yìn ìgbàanì wọ́n ti bá wa ṣe, ó ti dá. Àwọn ló gbàdúrà, àwọn ló gbé ẹ̀mí mímọ́ sọ̀, àdúrà àwọn ló sọ ẹ̀mí mímọ́ kalẹ̀. Látijọ́ tí ẹ̀mí mímọ́ ti sọ̀ kalẹ̀, kò padà sókè mọ́. Ní ìsìn ó ti rọrùn fún wa láti gba ẹ̀mí mímọ́ àti iná.
Apɔsteli kpo agun tintan lɛ kpo ye ko xo ɖɛ, ye ko basi na mi bo ylɔ gbigbɔ wiwe sɔn aga wa do, e ma sɔ gɔ yi aga ba.
Ìjọ àkọ́kọ́ mú ọ̀rọ̀ agbára ẹ̀mí mímọ́ yìí ní ọ̀kúnkúndùn gan-an ní ìgbà tiwọn.
Agun tintan ye wle bo na oxo gbigbɔ wiwe tɔn ehe ganji to jlɛ yetɔn mɛ.
Nínú ìwàásù Pétérù nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38 to 39.
To Walɔ Apɔsteli tɔn ta 2, 38 jɛ 39.
Ẹsẹ̀ 38 to 39.
Verset 38, 39.
Pétérù sọ fún àwọn èèyàn.
Pierre ɖɔ na mɛ lɛ ɖɔ.
Ó ní ẹ ronúpìwàdà ká sì baptisi yín.
E ɖɔ mi lɛnvɔjɔ na ye sɔ baptisi mi.
Ó ní ẹ̀yin ó sì gba agbára ẹ̀mí mímọ́.
Mi lɛ na sɔ yi huhlɔn gbigbɔ wiwe tɔn.
Ó ní torí pé ti fún yín ní ìlérí náà.
Na mi lɛ tɔn wɛ yin kpagbe lɔ.
Ní orí 6.
To ta 6.
Ìṣe àwọn Àpọ́sítélì 6 ẹsẹ̀ 3.
Walɔ Apɔsteli tɔn ta 6 afɔ 3.
Nígbà tí wọ́n fẹ́ yan àwọn díákónì méje.
Hwenu ye ɖe diaki cianwe lɛ.
Qualification, ìwàmúyẹ àkọ́kọ́ tí ẹnì kan wá náà yẹ wọn ni ẹni tó kún fún ẹ̀mí mímọ́. Ó túmọ̀ sí pé ní ó bá kún fún ẹ̀mí mímọ́ gan, kò yóò joyè inú ṣọ́ọ̀ṣì.
Nu e ye kpɔn na ye tintan wɛ yin ɖɔ mɛ e gɔ na gbigbɔ. E do ya ɖɔ mɛ e ma gɔ na gbigbɔ lɔ, e ma jɛ ɖɔ ni ɖu gan ɖekpekpe to amisa mɛ.
Àwọn tí ò kún fún ẹ̀mí mímọ́ tá a fi joyè inú ṣọ́ọ̀ṣì ní ń dàjọ́ rú.
Ye mɛ e ma gɔ na gbigbɔ bɔ mi do ɖu gan to agun mɛ lɛ wɛ hɛn agun wlu.
Àwọn ní sì jọ́ darí.
Ye lɛ wɛ nɔ do kɔ do na agun.
Ó ní ẹni tó kún fún ẹ̀mí mímọ́.
Ɛnɛ ma gɔ na gbigbɔ.
Tó kún fún ọgbọ́n.
E ɖɔ mɛ e gɔ na gbigbɔ gɔ na nuyɔnɛn.
Ní ìròyìn rere.
Bo sɔ ɖo kanɖayi ɖagbe.
Nígbà tí Fílípì wọ Samaria.
Hwenu Filipi biɔ Samaria to mɛ.
Wọ́n lọ wàásù ìyìn rere fún wọn.
E ɖɔ yɛhwexo wɛnɖagbe tɔn na ye.
Ayọ̀ púpọ̀ wà ní ìlú náà.
Ayajɛ ɖaxo biɔ to lɔ mɛ.
Àwọn ẹ̀mí èṣù ń jáde kúrò lára àwọn ènìyàn.
Gbigbɔ mawe lɛ tɔn sɔn gbɛtɔ lɛ go.
Àwọn tó gbàgbọ́.
Mɛ e yise lɛ.
Wọ́n lọ ṣèrìbọmi fún wọn.
Ye yi bayi baptême na ye.
Wọ́n wá rí pé ó kù ìgbésẹ̀ kan nínú ayé wọn ká tó jingiri nínú ẹ̀mí.
Ye wa mɔ ɖɔ e kpo afɔɖiɖe ɖokpo wɛ kpo ye do yi nukɔn.
Ó yẹ kí wọ́n gba ẹ̀mí mímọ́ àti iná nínú egungun wọn.
E jɛ ɖɔ ye ni yi gbigbɔ kpodo ozo kpo do ohu yetɔn lɛ.
Ìyẹn ti wá kọjá agbára Fílípì.
Enɛ wa hugan huhlɔn Filipi tɔn.
Wọ́n wá ránṣẹ́ sí Jerúsálẹ́mù.
E wa sɛ wɛn do Jerusalɛmu.
Láti lọ pe àwọn àpọ́sítélì wá.
Bo ylɔ mɛ lɛ wa.
Wọ́n mọ̀ pé agbára ju agbára lọ.
E nyɔ ɖɔ huhlɔn hugan huhlɔn.
Wọ́n mọ̀ pé àṣẹ ju àṣẹ lọ.
Ahu acɛ hugan acɛ.
Nígbà tí wọ́n dé.
Hwenu ye wa.
Gbọ́wọ́lé wọn lójú ẹsẹ̀, wọ́n gbẹ̀mí mímọ́.
Ye ze alɔ do ye ji to
Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè titun sọ̀rọ̀.
Ye yi gbigbɔ wiwe bo yi gbigbɔ ɖevo do ɖɔ xo.
Nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 9.
Walɔ Apɔsteli tɔn ta 9.
Nígbà tí Pọ́ọ̀lù ṣèrìbọmi tán.
Hwenu Pɔlu basi biba kpo.
Wọ́n ní Ananaya gbọ́wọ́lé kó lè gba ẹ̀mí mímọ́.
Ananaya ze alɔ do ji bo na do mɔ gbigbɔ wiwe yi.
Iṣẹ́ Olúwa ò ṣeé ṣe láì gbàgbára iná ẹ̀mí mímọ́.
Azɔn Oklunɔ tɔn ma vivi bayi ma yi huhlɔn gbigbɔ wiwe tɔn.
Nígbà tá a dé orí 13 Ìṣe àwọn Àpọ́sítélì.
Hwenu mi jɛ ta 13tɔ.
Láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4, wọ́n ń gbàwẹ̀, wọ́n ń gbàdúrà.
Bɛ sɔn afɔ tintan jɛ afɔ 9 ye to ɖɛ xo bo to nu Hwenu mi jɛ afɔ 4tɔ.
Nígbà tá a wá dé ẹsẹ̀ 4. Wọ́n ní bí a ti rán wọn jáde nípa ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ló rán wọn. Ẹni ẹ̀mí mímọ́ bá rán jáde, ta ló lè kò lójú?
Gbigbɔ wiwe sɛ ye do, mɛ gbigbɔ wiwe sɛ do jɛgbonu, mɛnu wɛ sigan kpe?
Torí àkókò wa ti ń lọ.
Jlɛ mitɔn ko yi.
Ní orí 19.
To ta 19.
Pé Paul láti wọn bèèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn tó rí ní Éfésù, ẹ dúró ná, ṣé ńgbà tẹ́yìn gbàgbọ́, ṣé ẹ gbẹ̀mí mímọ́?
Pɔlu wa kanbiɔ devi lɛ to Efesu ɖɔ ɖe mi ka yise, mi mɔ gbigbɔ lɔ yi?
Ọ̀pọ̀lọpọ̀ wa la dàbí àwọn ọmọ ẹ̀yìn náà, àwọn ò tí yẹ gbọ́ pé mímọ́ kan wà, ọkàn jókòó lórí born again láti ẹjọ́ yìí, abájọ tó fi dá bí o ti rí bó ṣe rí.
Mɛ susu wɛ taidi ye to hwe mitɔn nu ehe, bɔ ye sinai do lɛnvɔjɔ co kɔn, ye ma se gbɔn gbigbɔ wiwe ɖe dali.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá tí ẹ kọ́ àwa ní ọ̀rọ̀ Ọlọ́run. Èmi rí gbàlà ní April 12, 1980.
Nyɛ mɔ nuni, nyɛ mɔ hwlɛngan yi to avril 12.
Láti ìgbà tí mo ti rí gbàlà ni ẹ ti ń kọ́ mi nípa ẹ̀mí mímọ́ tí mo ti ń pòǹgbẹ.
Hwenu gbɔn Mɔ wɛ ye ko to nu kplɔn mi gbɔn gbɔwe dali bɔ.
Pé mo fẹ́ gbẹ̀mí mímọ́.
Bɔ un to vɛ wiwe tɔn mɛ ɖɔ un jlo na mɔ yi.
La bá bẹ̀rẹ̀ àdúrà.
Bɔ un bɛ ɖɛ.
Nígbà tí tó di October 1, 1983.
Hwenu e jɛ octobre 1.
Èmi nìkan ni mo wà nínú igbó bí wọ́n gbé mi sí tíṣà.
Nyɛ co wɛ to nukan mɛ fi ɖe ye ze mi do, gleta fi ɖe ye ze mi do.
Lábúlé alábúlé.
Bɔ un to mɛkplɔntɔ basi to dɔn to wuyɔ mɛ.
Èmi nìkan láàrin abúlé mẹ́sàn-án tí ò sí ọmọ Ọlọ́run ẹyọ kan.
Nyɛ co to otola 9 cɛncɛn, Mawu vi ɖe ma tin.
Àwọn ọmọ abúlé ọmọ rọ̀gbà yí mi ká lọ́kùnrin àti lóbìnrin.
Sunnu kpo nyɔnu kpo villageois ye na to kpikpe xa mi.
Mo wá wà, kò sí ìjọ nínú abúlé tí mo wà.
Agun ma tin to to e mɛ un tin te.
Mọ́sálásí gódógbó kan báyìí ló wà ńbẹ̀.
Masalasi kpɛvi ɖe to finɛ.
Ọjọ́ kan ní kíní kan ru nínú mi pé mo nílò láti ṣiṣẹ́ ìránṣẹ́ fáwọn èèyàn wọ̀nyí.
Gbe ɖokpo nu lɔ ci te to nyɛ mɛ ɖɔ un ɖo na wa azɔn to mɛ ye lɛ mɛ.
Mo bá bẹ̀ sí, mo bá gbààwẹ̀ àtàdúrà, mo bá lọ nínú àdúrà ọjọ́ kan náà ni o.
Bɔ un xo ɖɛ kpo nubibla kpo azan ɖokpo.
Nǹkan kan ṣẹlẹ̀, ó kàn ṣẹlẹ̀ lójijì gbùù.
Ajiji nuɖe kan jɔ do gbe.
Mo gbàdúrà, mi ò mọ iye wákàtí tí mo kọ́kọ́ fi gbà. Nǹkan yẹn kàn bẹ̀rẹ̀, nǹkan mọ́ tó ṣẹlẹ̀.
Un to ɖɛ ko ma nyɔ gan nabi ɖe un do xo ɖɛ.
Àṣé Ọlọ́run ti hijack ayé mi.
Acɛ Jiwheyɛwhe ko yi gbɛzan ce.
Nígbà tí màá wo aago, Àṣé mo ti gbàdúrà wákàtí 5.
Hwɛkpo na kpɔn gan. Ade ce un ko xo ɖɛ ganxixo 5.
Ó wá dàbí ìṣẹ́jú 10.
E wa taidi yi cɛju 10.
Nígbà tí mo lajú.
Hwenu un hun nukun.
Ó wá dàbí pé a gbé mi sí orí ayé, orí ayé ni mo ti rìn, like I'm walking on the world.
E taidi ɖɔ un to ayihɔn, zɔnlin zin to ayihɔn ji.
Ojú mi ti yàtọ̀, èmi nìkan ló wà ńbẹ̀ o.
Nukun ce ko gbɔnvo, nyɛ co wɛ to finɛ mɔ.
Ojú mi ti yàtọ̀.
Nukun ce ko gbɔnvo.
Mo wá tiẹ̀ ń wá tí ó pè mí níjà kí n lè dán agbára wò.
Un wa to dindin mɛ na tɔn avun mi bɔ na jlɛ huhlɔn.
Mo bọ́ sí abúlé.
Un wa biɔ to mɛ.
Bẹ̀rẹ̀ sí wàásù láti abúlé dé abúlé, mo dẹ̀ wàásù láàrin abúlé mẹ́sẹ̀ẹ̀sán.
Un wa to yɛwhexo ɖɔ sɔn to ɖe mɛ biɔ to ɖe mɛ bo wa ɖɔ yɛwhexo to to 9 lɛ mɛ.
Tí n bá ti wọ abúlé kan.
Eyin un biɔ to ɖe mɛ.
Àlàáfíà fún yín o.
Jijɔ na mi mɔ.
Lọ bá baálẹ̀. Ẹhẹn. Baálẹ̀. Ẹ máa kó gbogbo àwọn ará abúlé jọ. Ọlọ́run rán mi níṣẹ́ sí yín.
Un nɔ yi kpla délégué ɖɔ mi bɛ.
Nọ́ọ̀bà lago Gbẹgbẹgbẹgbẹ.
tovi lɛ tɔn.
Nọ́ọ̀bà gbogbo abúlé ọba sarajọ ní bàbá ẹ̀ sí wàásù fún wọn.
Eyɛ ye nɔ bɛ mɛ lɛ tɔn bo nɔ jɛ yɛwhexo ɖɔ na ye ji.
Káàkiri abúlé mẹ́sẹ̀ẹ̀sán.
Mɔ un sɔ basi ɖo to to 9 lɛ kpo mɛ.
Mo dá ìsọjí ọjọ́ 3 ṣe lémi nìkan.
Un basi vɔfɔn azan 3 nyɛ co.
Èmi ló pè wọ́n sí ìsọjí.
Nyɛ wɛ ylɔ ye wa.
Èmi ló wàásù.
Nyɛ wɛ ɖɔ yɛwhexo.
Èmi ló gbàdúrà.
Nyɛ wɛ xo ɖɛ.
Èmi ló kọrin nínú ìwé.
Nyɛ wɛ ji han.
Mo bẹ̀rẹ̀ ìjọ níbẹ̀.
Un bɛ devizɔn to finɛ.
Àwọn èèyàn fi ẹsẹ̀ múlẹ̀.
Mɛ lɛ ɖo afɔ te.
Orí agbára ni.
Huhlɔn wɛ.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Ó tó àkókò láti gba iná sínú egungun.
E jɛ jlɛ lɔ mɛ bɔ mi na yi miyɔn.
Àsìkò tí ń lọ.
Ogan mɛ ko to yi.
Alẹ́ ayé tí ń lẹ́.
Hwejayi ko wa.
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní la ti fi ṣòfò.
Jɔjɛ susu wɛ mi ko hɛn gble.
Nǹkan mẹ́ta la fi gbaná yẹn.
Nu atɔn wɛ mi na do yi miyɔn.
One.
Tintan.
Ìpòǹgbẹ.
Ojlo.
Bí mo ṣe ń sọ yìí.
Ɖe un to ɖiɖɔ.
Tó bá wà nínú ẹ̀mí, ọkàn rẹ ó ti máa pòǹgbẹ.
Nɛ un ɖɔ a to gbigbɔ mɛ, e na to jijlo we.
Ó ti mọ̀ pé pásítọ̀ tètè ṣe kíá.
E na to jijlo bɔ a ɖɔ pasteur ni ya.
Gbàdúrà.
Pasteur ni ya ba mi xo ɖɛ.
Ìpòǹgbẹ gbọ́dọ̀ wà.
Ojlo.
Èmi ó da omi lu ọkàn tí òǹgbẹ ń gbẹ.
Nyɛ na kɔn sin do mɛ ovɛ huhu ji.
Ẹni tóǹgbẹ ò bá gbẹ kò lè appreciate omi.
Mɛ vɛ ma hu ma gan nyɔ ɖagbe osin tɔn.
Nígbà tóǹgbẹ ò gbẹ tẹ́ ẹ gbómi fún wa náà ò nídìí a ní nǹkan kan omi bí o.
Hwenu e vɛ ma hu we ɖe ze sin wa ma jlo be nunu.
Ìpòǹgbẹ gbọ́dọ̀ wà.
Ovɛ hu ɖo na tin.
Ìpòǹgbẹ yẹn ló jẹ́ ká wá wá ẹ̀mí mímọ́ fún odidi ọdún 3 ká tó rí.
Ovɛ huhu lɔ wɛ zɔn bɔ mi lɛ to dindin na xwe 3 hwɛkpo do yi.
Ìwọ ò nídìí àti wá fún ọdún 3 mọ́.
Yɛ ma besoin bo na din na xwe 3 ba.
O nílò àti wá fún oṣù 3.
A ma besoin bo na din na sun 3.
Ọlọ́pàá sọ́pọ̀tà parí nàmà kàtí.
Aha, kì í kábà.
O nílò láti wá fún.
A ma besoin bo na din kpe ba.
Fún ọjọ́ 3, wákàtí 3 gan.
Na azan 3 kavi gan.
Ó ti wà níbí.
O tin to fi.
Ìkejì.
Awetɔ.
Ó ní ìgbàgbọ́.
Wɛ yin yise.
Lónìí.
Egbe.
Lónìí.
Egbe.
Kò ní dọ̀la.
E ma yin sɔ. Egbe.
Màá gba ẹ̀mí mímọ́.
Na yi ce.
Màá gba ẹ̀mí mímọ́.
Na yi ce.
Ìkẹta.
Atɔntɔ.
Ó ní àdúrà.
Oɖɛ.
Àdúrà tí Jákọ́bù gbà.
Ɖɛ Jakɔbu xo.
Di áńgẹ́lì mú.
Bo wle
áńgẹ́lì. Ó ní èmi ò, àbó ti lọ ni. Èmi ò ní jẹ́ kó lọ.
E ɖɔ ma ɖike a ni yi.
Àfi bọ́ bá bò kó.
Adavo ne yi mi ce. Adavo ne mɔ ce yi. Ye kaya mo se ta yaba. Kaya mo se ta yaba. Kasa ta yaba.
Tambura. Alari na shakwa. Adakudu na matibiri na sanlo. Adaka day by day. Òní ni ọjọ́ mi. Ẹ̀mí mímọ́.